Ṣùgbọ́n nísinsìnyí, báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì: Má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàárín odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ. Mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo sì fi Ethiopia àti Ṣébà fún ọ. Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye tó lójú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi sì ti fẹ́ ọ. Nítorí náà, èmi ó fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ. Èmi yóò sì mú irú ọmọ rẹ láti ìlà oòrùn wá. Èmi ó sì ṣà ọ́ jọ láti ìwọ̀ oòrùn wá. Èmi ó wí fún àríwá pé, dá sílẹ̀, àti fún gúúsù pé, má ṣe dá dúró. Mú àwọn ọmọ mi ọkùnrin láti òkèèrè wá, àti àwọn ọmọ mi obìnrin láti òpin ilẹ̀ wá. Olúkúlùkù ẹni tí à ń pè ní orúkọ mi, nítorí mo ti dá a fún ògo mi. Mo ti mọ̀ ọ́, àní mo ti ṣe é pé. Mú àwọn afọ́jú ènìyàn tí ó lé ojú jáde wá, àti àwọn adití tí ó ní etí. Jẹ́ kí gbogbo àwọn orílẹ̀-èdè ṣa ara wọn jọ pọ̀, kí àwọn ènìyàn péjọ. Ta ni nínú wọn tí ó lè sọ èyí, tí ó sì lè fi ohun àtijọ́ hàn ni? Jẹ́ kí wọ́n mú àwọn ẹlẹ́rìí wọn jáde, kí a lè dá wọn láre. Wọn yóò sì gbọ́, wọn yóò sì wí pé, òótọ́ ni. Ẹ̀yin ni ẹlẹ́rìí mi, ni Olúwa wí, àti ìránṣẹ́ mi tí mo ti yàn, kí ẹ̀yin kí ó lè mọ̀, kí ẹ sì gbà mí gbọ́, kí ó sì yé yín pé èmi ni. A kò mọ Ọlọ́run kan ṣáájú mi, bẹ́ẹ̀ ni ọkàn mi yóò sì wù, ọkàn mi kì yóò sì wù lẹ́yìn mi. Èmi, àní èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan. Èmi ti sọ, mo ti gbàlà, mo sì ti fi hàn, nígbà tí kò sí àjèjì Ọlọ́run kan láàárín yín. Ẹ̀yin ní í ṣe ẹlẹ́rìí mi, ni Olúwa wí, pé èmi ni Ọlọ́run. Lóòótọ́, kí ọjọ́ kí ó tó wà, èmi náà ni, kò sì sí ẹni tí ó lè gbani kúrò ní ọwọ́ mi. Èmi ó ṣiṣẹ́, ta ni ó lè yí padà? Báyìí ni Olúwa wí, olùràpadà yín, ẹni mímọ́ Ísírẹ́lì wí. Nítorí yín ni mo ṣe ránṣẹ́ sí Bábílónì, tí mo sì ju gbogbo wọn bí ìsáǹsá, àti àwọn ará Kaldea nísàlẹ̀ sí àwọn ọkọ̀ ìgbé ayọ̀ wọn. Èmi ni Olúwa, ẹni mímọ́ yín, ẹlẹ́dàá Ísírẹ́lì, ọba yín. Báyìí ni Olúwa wí, ẹni tí ó la ọ̀nà nínú òkun àti ipa ọ̀nà nínú alágbára omi, ẹni tí ó mú kẹ̀kẹ́ àti ẹṣin jáde, ogun àti agbára, wọn ó jùmọ̀ dùbúlẹ̀, wọn kì yóò dìde, wọ́n run, a pa wọ́n bí òwú fìtílà. Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́. Gbogbo ìtìjú àti ìjákulẹ̀ rẹ ní 2019, má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́ àti nǹkan tí àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, nínú ọdún 2020, nínú ayé gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń fẹnu rẹ̀ ṣe àmì, tó sì tún fọwọ́ rẹ̀ tẹ àmì, nínú ayé gbogbo àwọn tá a jọ máa ṣe ètò àdúrà òwúrọ̀ láàárọ̀ yìí, kíyèsí, Ọlọ́run yóò ṣe ohun tuntun kan nísinsìnyí ni yóò sì wù jáde, ẹ̀yin kò mọ̀ ọ́ bí? Lóòótọ́, nínú ayé rẹ Ní ọdún 2020, Ọlọ́run yóò la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Àwọn ẹran ìgbẹ́ yóò torí rẹ̀ yin Ọlọ́run lógo, àwọn dírágónì àti àwọn òwìwí, nítorí Ọlọ́run yóò fúnni ní omi, yóò fún yín ní omi ní aginjù, níbi táwọn ènìyàn pè ní aginjù tó ń sá fún. Bí ẹsẹ̀ rẹ bá ti ń tẹ ibẹ̀ ní 2020, Olúwa yóò fún ọ ní omi àti odò ní aṣálẹ̀. Gbogbo ibi tí ayé rẹ ti jẹ́ aṣálẹ̀, gbogbo ibi tó là kọjá tó jẹ́ aṣálẹ̀, gbogbo ibi tẹ́sẹ̀ rẹ máa tẹ̀ ní 2020 tó jẹ́ aṣálẹ̀, Ọlọ́run yóò sọ ọ́ di odò àti láti fi ohun mímu fún àwọn ènìyàn mi, àyànfẹ́ mi. Ohun gbogbo tó ń gbẹ rẹ̀ ń pa ọ́, ohun gbogbo tó ń pa ọ́ ló ń gbẹ, Olúwa yóò fi fún ọ ní omi ayọ̀ mu. Àwọn ènìyàn yìí ni mo ti mọ fún ara mi, wọn ó fi ìyìn mi hàn. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀ ní òkè ọ̀run. Ògo ni fún agbára rẹ̀ ní òkè ọ̀run. Ọmọ Ọlọ́run, máa gbé Olúwa ga, máa yin orúkọ rẹ̀ lógo fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹni tó fàyè gbà mí, ẹni tó fàyè gbà ọ́, ẹni tó dá ọ sí, ẹni tó dá mi sí, ẹni tó pa ọ́ mọ́, tó pa mí mọ́, tó dá wa sí, tó jẹ́ ká rójú òní, tó jẹ́ kọjọ́ òní ó ṣojú wa. Bá mi yìn ín lógo, gbé orúkọ rẹ̀ ga. Ìbá má ṣe Olúwa tó wà ní tiwa ni, ìfẹ́ ọ̀tá ìbá ti bò wá mọ́lẹ̀. Bá mi máa fi ògo, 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 ògo fún orúkọ rẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìṣeun ìfẹ́ rẹ̀ lórí ayé rẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìdásí ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká yin bàbá lógo. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga nítorí tó ṣeun, nítorí tàánú rẹ̀ dúró láéláé. Mo gbàdúrà lórúkọ Jésù, torí tó dúpẹ́ tinútinú, torí tó dúpẹ́ tọkàntọkàn ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ òní, títí ọ̀sẹ̀ yóò fi parí, títí oṣù yóò fi parí àti jálẹ̀ ọdún yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu ńlá, àní àwọn oore tí ò ṣeé bò mọ́ra téèyàn ń torí rẹ̀ gbégbá ọpẹ́, kò ní wọ́n nínú ayé rẹ̀, kò ní wọ́n nínú ayé rẹ̀. Ẹ̀yin ará mi nínú Kristi, ẹ bá mi pín ètò yìí dáadáa, bá mi share ẹ̀ gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ láti fi share. Ẹ bá mi polongo Jésù Kristi, ẹ bá mi share ètò yìí dáadáa. Ẹ pe onílé, ẹ pe àlejò, ẹ pe ọkùnrin, ẹ pe obìnrin, ẹ invite àwọn èèyàn, ẹ share sórí Facebook groups àti WhatsApp groups lóríṣiríṣi láti jùmọ̀ jẹ́ ká gbàdúrà yìí lórúkọ Jésù. Ìwọ ọwọ́ tó ń bá mi share ètò yìí, áńgẹ́lì tá a ti yàn póun ló máa sọ ẹ́ dèèyàn, ó yá, lọ pàdé ẹ̀, lọ pàdé ẹ̀ in the name of Jesus. Mo mọ̀ọ́mọ̀ tètè bẹ̀rẹ̀ ètò yìí láàárọ̀ yìí torí ká lè ráyè gbàdúrà. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí topic Olúwa rán áńgẹ́lì kan sí mi, ṣùgbọ́n láàárín ẹ̀, mo fẹ́ ká ní at least be 30 minutes for the purpose of prayer. Ẹ o, torí àwọn áńgẹ́lì tá a tiẹ̀ sọ nípa rẹ̀ lánàá gan, àráyè fi gbàdúrà. Òun ni mo ṣe tètè bẹ̀rẹ̀ ètò. After all, mo ti sọ fún wa lánàá pé ká tètè dé kétò yẹn lè tètè bẹ̀rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, làálàá rẹ lójoojúmọ́ níbi pẹpẹ àdúrà yìí kì yóò já sí asán, kì yóò já sí òfo. Ohun tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí, òun ni Olúwa rán áńgẹ́lì kan sí mi. Èèyàn kan bá mi type ẹ̀: Olúwa rán áńgẹ́lì kan sí mi. Sọ sínú ayé rẹ tàṣẹ́tàṣẹ́, kó o dẹ̀ máa type ẹ̀ pẹ̀lú agbára. Olúwa rán áńgẹ́lì kan sí mi, rán áńgẹ́lì kan sí aya mi, rán áńgẹ́lì kan sí gbogbo àwọn ọmọ mi, rán áńgẹ́lì sí iṣẹ́ ìránṣẹ́ mi, Rán áńgẹ́lì alágbára sí ìpè mi. Èèyàn kan bá mi type ẹ̀ jáde. Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán, Olúwa rán áńgẹ́lì kan sí mi. Bá mi type ẹ̀, bá mi type ẹ̀. Olúwa rán áńgẹ́lì kan sí mi. Mo gbàdúrà lórúkọ Jésù. Ta lolúwa ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí áńgẹ́lì rẹ tó máa mú ọ fò, tó máa mú kí ayé rẹ ó rìn jìnnà? Ó yá, lọ pàdé ẹ̀. Ó yá, lọ pàdé ẹ̀. Ó yá, lọ pàdé ẹ̀. Lánàá a sọ wípé onírúurú áńgẹ́lì ìpele mẹ́ta ló wà. There are three categories of angels. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ lánàá pé ọ̀rọ̀ àwọn áńgẹ́lì, ìpele mẹ́ta la lè pín wọn sí. A ní ìpele àkọ́kọ́, ó jẹ́ àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ní ìtẹ́ Elédùmarè téèyàn ò lè fojú rí, àfi ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tólúwa bá fúnyàn lórí ọ̀fẹ́ tó ṣí i lójú ẹ̀mí. So ó jẹ́ àwọn ìpele áńgẹ́lì àkọ́kọ́. They are spirituals. You cannot see them with your physical eyes because they are messengers of God. Lára wọn ni Michael, Gabriel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí Bíbélì ṣe dárúkọ wọn. Those are angels that work at the throne of God. Àwọn ọlọ́run máa ń rán láti mú èsì àdúrà wá fún yàn. Ah, Bíbélì sọ ní Luke, ó ní Luke chapter 2, ó ní a sì rán áńgẹ́lì Gabriel sí wúndíá kan. Wọ́n sọ ìlú tó gbé, wọ́n wá lọ fún níròyìn ayọ̀. Ọwọ́ tó ń tẹ àmì láì dáwọ́ dúró yìí, oh God, ọwọ́ tó mọ̀ pé òun lòun ní topic àárọ̀ yìí, òun lòun ní ètò àárọ̀ yìí, áńgẹ́lì Gabriel, màlẹ́kà oníròyìn ayọ̀, between now and the next 48 hours, ó yá, kó lọ jíṣẹ́ ayọ̀ fún ọ. Ó yá, kó lọ jíṣẹ́ ayọ̀ fún ọ. Ó yá, kó lọ jíṣẹ́ ayọ̀ fún ọ. In the name of Jesus. Àwọn ìpele kejì, a sọ nípa àwọn áńgẹ́lì tó dìtẹ̀ pẹ̀lú èṣù ní ìtẹ́ ọ̀run, tá a sì lé wọn wá sí ayé. Àwọn the fallen angels, àwọn ló máa ń wá àgọ́ ara àwọn èèyàn láti fi ṣe lékànlè operate. Mo dẹ̀ ṣàlàyé fún wa pé tó bá ti rí àgọ́ ara èèyàn kan gbámú, tó wọnú rẹ̀, tó bẹ̀ sí operate, wọ́n yíra padà, wọ́n di demons, wọ́n di ẹbọra. Ah, mo gbàdúrà fẹ́yàn kan tó ń tẹ àmì, àgọ́ ara rẹ̀ ò ní gbàbọ̀dì. Yéè, àgọ́ ara rẹ̀ ò ní gbàbọ̀dì. Ó jẹ́ máa tẹ àmì yẹn ní kíkan, kó o dẹ̀ máa fẹnu rẹ̀ ṣàmì. Arán mi sí ọ láàárọ̀ yìí. Ẹni tágọ́ ara rẹ̀ bá ti gbẹ̀bọ̀dì, àgọ́ ara rẹ̀ dìtẹ́ àwọn ẹbọra, wọ́n á ṣayé onítọ̀hún ṣíkàṣíkà, wọ́n á ṣayé onítọ̀hún bí ò ṣe fẹ́. Ibi tẹ́ni náà ò fẹ́ lọ ni wọ́n á máa rán ọ lọ. Ayé onítọ̀hún á bẹ̀rẹ̀ sí ní rùn, á dẹni ayé ń sá fún. Á wá máa wò pé kí ló ṣẹlẹ̀, báwo láyé òun ṣe rí báyìí, láì mọ̀ wípé àwọn demons wọ́n ti fi àgọ́ ara rẹ̀ ṣe bùgbé. Mo gbàdúrà lórúkọ Jésù, àgọ́ ara rẹ̀ ò ní gbẹ̀bọ̀dì, táyà rẹ̀ ò ní gbẹ̀bọ̀dì, tọkọ rẹ̀ ò ní gbẹ̀bọ̀dì, tàwọn ọmọ rẹ̀ ò ní gbẹ̀bọ̀dì. Tá a bá rí ẹ̀mí òkùnkùn, àní ẹ̀mí Kẹ́mí láyìíká rẹ̀, lágbègbè rẹ̀, tó ń rìn gbèrègbèrè kiri, tó ń wábi tó máa wọ̀, tó ń wáyé ẹni tó máa bàjẹ́, ó yá, iná lè dànù sí ọ, iná lè dànù sí ọ, in the name of Jesus. Ṣẹ́rí ìpele áńgẹ́lì kejì tí ń ṣe fallen angels tó ń yíra padà di demon yìí, èèyàn kì í fojú rí àwọn náà because it is highly spiritual. Wọ́n máa wo àgọ́ ara yẹn even at the time of deliverance gan. Tó bá ń ṣe deliverance fún yàn, tó bá máa jáde, ó lè má rí, ṣùgbọ́n á máa lo ẹni yẹn, á máa lo ẹni yẹn, ẹnu ẹni yẹn láti máa sọ̀rọ̀. Ah, ta ló lo àwọ̀ tiẹ̀? Ah, torí náà ìgbà míì téèyàn bá lálàá tó ríra rẹ̀ pé méjì ní ojú àlá, ó láti gbàdúrà. Àwọn agbára kan ń lo àwọ̀ rẹ̀ nìyẹn o. Ta ló ń lo àwọ̀ rẹ̀ fún iṣẹ́ ibi? Ta ló ń gbé àgọ́ rẹ̀ wọ̀ fún iṣẹ́ ibi?
Ta ló ń gbé àwòrán rẹ wọ̀ láti lọ fi attack yàn lójú oorun? Wọ́n wà máa pé àwọn rí ọ, wọ́n pe ẹlẹ́gbẹ́ ni ọ́, wọ́n pe ẹlẹ́mìí òkùnkùn ni ọ́, wọ́n pàjẹ́ ni ọ́. Ó wà máa sunkún pé mi ò nẹ́mìí kẹ́mi, láì mọ̀ pé àgọ́ rẹ ló gbàbọ̀dẹ̀. Àwọn kan ń lò ó, wọ́n ń gbé wọ̀. Mo gbàdúrà, ta ló ń gbé àwòrán rẹ wọ̀? Ta ló ń lo àgọ́ rẹ? Ta ló ń lo àwòrán rẹ fi ṣiṣẹ́ bí tàbó fẹ́ lò ní? Ó yá, iná kó kọlurú ẹ̀dá bẹ́ẹ̀, iná kó jórú ẹ̀mí bẹ́ẹ̀ run, iná sọ wọ́n di eérú, iná sọ wọ́n di eérú. Ó jẹ́ máa ṣàmì ní kíkankíkan káwọn late comer tó dé. Àwọn ojúlówó àṣẹ àti àsọtẹ́lẹ̀ kí ìwọ ti mú àwọn ìtókù tó jẹ́ ràlẹ̀ràlẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fáwọn late comer. Mo gbàdúrà lórúkọ Jésù, ta ló fẹ́ gbé àwòrán rẹ wọ̀? Ta ló fẹ́ gbé àwọ̀ rẹ wọ̀ láti fi ṣiṣẹ́ ibi? Iná Olúwa kó sọ wọ́n dérú in the name of Jesus. So ìpele áńgẹ́lì àkọ́kọ́ kò ṣeé fojú rí, ìpele áńgẹ́lì èkejì kò ṣeé fojú rí, ṣùgbọ́n ìpele áńgẹ́lì ẹlẹ́ẹ̀kẹta, èèyàn lè fojú rí o, èèyàn lè fojú rí dáadáa. As a matter of fact, ìwọ àti kan nínú wọn lè wà níbi iṣẹ́ báyìí, ẹ lè ti jọ wọ mọ́tò pọ̀ láàárọ̀ yìí, ẹ lè ti jọ dúró ní train station, ó ò dẹ̀ mọ̀ pé áńgẹ́lì rẹ ni. Kí ni irú ìpele áńgẹ́lì ẹlẹ́ẹ̀kẹta? Ìpele áńgẹ́lì ẹlẹ́ẹ̀kẹta, òun ni àwọn àkàndá ènìyàn, àwọn èèyàn kan tọ́lọ́run mọ̀ọ́mọ̀ yàn, Ọlọ́run wá kó wọnú wọn láti ṣe àwọn iṣẹ́ ìyanu abàmì nínú ayé èèyàn. Gbọ́ mi dáadáa o. Kí ni ìpele áńgẹ́lì ẹlẹ́ẹ̀kẹta? Ìpele áńgẹ́lì ẹlẹ́ẹ̀kẹta, ó jẹ́ àwọn èèyàn kan nínú ayé èèyàn tọ́lọ́run mọ̀ọ́mọ̀ rán sí ọ láwọn àkókò kan láti ṣàwọn iṣẹ́ ìyanu kan. The third category of angels are some special breed of people, some special people intentionally sent by God to your life to perform a specific function in your life. In your life. Listen and listen good. Everyone around you cannot be your angel. I need you to get that right. And I need you to get it straight. Everyone around you, everyone that you have come across can never be your angel. So how do I recognize my angels? The people that God will use or have used as an angel in your life are some people that have come into your life or that you have an encounter with. And when they met you, they left your life with an indelible mark. You encountered these people, and there occurred some occurrences that you can never forget in your life. When they came into your life, when you encountered them, when you met them, at the time of their departure, they left an impact. They left an impact. Meeting them was a blessing. If you had not met them at that particular time, your destiny would have been stranded. These are people that you never expected that will go an extra mile for you. These are people that you never expected that will do so much kindness to you. These are the people that can live their life on the line for your good. I decree in the name of Jesus, if there is somebody under the sound of my voice that is yet to meet such people, that is yet to encounter such people, let the grace of God direct you to them. Let the grace of God direct you to them. In the name of Jesus. Who are these people? They are the people that comes into your life and give your life a true meaning. They give your life a true meaning. Who are these people? They are the people that you encounter at the time when you are almost losing hope, at the time that you thought everything has ended, at the time that you thought, oh, you are going nowhere. And then they miraculously showed up in your life.
And then they give your life a new meaning and direction. Many times, these people do not stay with us forever. Oh, yeah. And that is why they are called angels. Angels do not stay with man forever. Listen and listen good. This is the major area where a lot of people are making mistake. When you meet with such people, you want them to stay forever, and you are doing all sorts of things to tie them down, all sorts of manipulation and what have you, just to make sure that they are with you forever. No, many times these people do not always stay forever because they are special breed of people on assignment. As God has sent them to you, on many occasions, they are sent to many lives. And this is where a lot of men of God have missed it. Some people came to your church and transformed your church. The moment they step into that church, that church began to move forward in leaps and bounds. And then you see so many pastors and prophets, they begin to pray, they begin to fast, they take their names to mountain to tie them down. And that is why the assignment of so many people have been truncated, because they planned to tie down the angels of God. So you need to have a clear understanding of all this. Mo gbàdúrà fẹ́yàn kan, ẹni tọ́lọ́run rán sí ọ láti fún ayé rẹ nítumọ̀. Oh God, ẹni tọ́lọ́run rán sí ọ láti sún ayé rẹ síwájú, lọ pàdé ẹ o. Àṣẹ ni mo fi ń sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Mo sọ̀rọ̀ tàṣẹ tàṣẹ, mo sọ̀rọ̀ tinátiná, mo sọ̀rọ̀ lábẹ́ májẹ̀mú. Ẹni tá a fẹ́ lò fún ọ táyé rẹ ó fi nítumọ̀, lórúkọ Ọlọ́run alààyè, lọ pàdé ẹ̀ yéè, lọ pàdé ẹ̀. Ẹni tá a fẹ́ lò fún ọ, hey, tí gbé ayé rẹ ó fi nítumọ̀, ẹni tá a fẹ́ lò fún ọ, àwọn ibi tó ò ti lẹ́nu ọ̀rọ̀ tíwọ náà máa lẹ́nu ọ̀rọ̀, àwọn ibi tó ti rù ọ́ pin. Bá mi share ètò yìí dáadáa. Number of shares yẹn kéré. Bá mi share ẹ̀ dáadáa. In fact, o lè bá mi gbé sórí watch party. Ìwọ náà jọ ṣiṣẹ́ bí áńgẹ́lì mi. Ẹ o lè bá mi gbé sórí watch party. Bá mi share ẹ̀ dáadáa. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ àìròtẹ́lẹ̀, oore òjijì, ó máa wá ayé rẹ rí in the name of Jesus. Ẹ gbọ́, ẹ̀yin ará mi nínú Olúwa, kí ló dé tá à ń pe àwọn èèyàn kankan ní áńgẹ́lì? Why is that not blasphemy? Ẹ gbọ́, gbogbo ènìyàn, kí ló dé tá à ń pe àwọn èèyàn kankan ní áńgẹ́lì? Ìdí tá a fi máa ń pè wọ́n ní áńgẹ́lì ni wípé àwọn èèyàn yìí, Ọlọ́run fúnra rẹ̀ ló kó wọnú wọn, tó dẹ̀ fi àánú wá sí wọn lójú. Èèyàn bíi tiẹ̀ náà ni o, èèyàn bíi tèmi náà ni o, ṣùgbọ́n nígbà míì Ọlọ́run á kó wọnú wọn. Oh my God, mo sọ part A ni o nípa the third category of angels. Ọ̀nà míì tọ́lọ́run máa ń fi gbà lò wọ́n bí áńgẹ́lì fún wa ni wípé Ọlọ́run á kó wọnú wọn láti ṣiṣẹ́ agbára. Ìwọ náà á rí wípé àwọn iṣẹ́ tẹ́nì yìí ń ṣe nínú ayé rẹ kì í ṣojú lásán. It is not ordinary. Ọlọ́run ló kó wọnú rẹ̀ láti lò ó fún ọ ní àwọn sáà àti àkókò yẹn. So àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé Ọlọ́run á máa mọ̀ọ́mọ̀ kó wọ inú wọn láti ṣiṣẹ́ agbára nínú ayé wa, káyé wa kó lè nítumọ̀. Wọ́n á kọ̀ wọnú ayé èèyàn wẹ́rẹ́, ẹrù tó wúwo fẹ́ẹ̀yàn láti gbé, bùkátà tó tóbi jù fún èèyàn láti rán, wọ́n á dẹ̀ wọnú ayé rẹ̀ báyìí, wọ́n á dẹ̀ bá ọ gbé. Nígbà wọ́n bá gbé tán, wọ́n á dẹ̀ máa bá tiwọn lọ. Ó lè wá padà lọ sọ́dọ̀ wọn ní the following week àbí the following month fún ìrànlọ́wọ́, kán sọ pé àwọn ò ní time, àbí kán má tiẹ̀ jẹ́ kán rí ẹ gan, kán sọ fáwọn èèyàn lẹ́nu géètì pé àwọn ò sí nílé. Kò yẹ kó o banújẹ́ jù, kò yẹ kó o sunkún jù.
Torí áńgẹ́lì nírú wọn. Iṣẹ́ pàtàkì tólúwa fẹ́ lò wọ́n fún nínú ayé rẹ ní moment yẹn, Ọlọ́run ti lò wọ́n fún. Tó o bá wá jókòó, tó o manage oore tó o rí gbà yẹn dáadáa, it can settle you for life. Àwọn ìpele àkọ́kọ́ nìyẹn. Ṣé wá ráwọn ìpele ẹlẹ́ẹ̀kejì? Òun ni áńgẹ́lì Olúwa gangan tó wá sọ̀kalẹ̀, tó wá yíra padà di èèyàn láti relate pẹ̀lú rẹ. Ṣe rí ìpele kejì ní agbára gan o. And it is highly spiritual. It is not everybody that have had such encounter before. Ó ní agbára gan. Àwọn èèyàn tó ò rí rí, àwọn èèyàn tó ò rí ọ rí, àwọn èèyàn tó ò mọ̀ rí, àwọn èèyàn tí wọn ò mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀, ó dẹ̀ wá bá ọ, ó lè dárúkọ ẹ, ó lè pè ọ́, ó lè fún ọ ní direction, ó lè fún ọ ní instruction, ó lè fún ọ ní information kan, ó lè ní ẹ ṣe báyìí o, ẹ ṣe báyìí o. Nígbà tó bá sọ́tọ̀ tí ìyẹ́ bá ṣí, tó bá ní kó o dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó wò rárá, ó dẹ̀ ní rí mọ́. Then this one, ṣẹ́rí pele kejì, ó wà very spiritual. Áńgẹ́lì ni o. Bá mi ṣíà ẹ̀sẹ̀, bá mi ṣíà ẹ̀. Ǹjẹ́ yẹn kan wà láàrin àwọn ọ̀rẹ́ rẹ tàbá àwọn ọmọ ìyá, ọmọ bàbá tó o fẹ́ kọ́ Ọlọ́run ó ràn lọ́wọ́ ní kíákíá? Wọ́n nílò láti gbọ́ message yìí torí a máa gba àwọn àdúrà kan. Ẹ gbọ́ mi dáadáa. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun ní nígbà tí Ọlọ́run bá rán àwọn áńgẹ́lì rẹ̀ sọ̀kalẹ̀. Áńgẹ́lì rẹ̀, ẹni ẹ̀mí ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ rán wọn sọ̀kalẹ̀ láti ṣiṣẹ́ ti ara. When God sends spiritual being to you to operate in a physical form, when God sends spiritual being, his angels, to you in order to operate in a physical form, because when they operate in their spiritual form, you may not be able to comprehend it. You may not be able to understand it. You may not be able to handle it. So what will God do? There are some certain angels that lives with men without us knowing. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn kì í ṣèyàn lásán. Ìgbà míì wàá lọ ibì kan, wàá rí èrò tó máa lọ. O lè lọ sínú ọjà kó rí èrò tó máa lọ. O lè lọ movie theatre kó rí èrò tó máa lọ. Àwọn ibi tẹ́ bá máa ń sábà rí èrò tó lọ rẹpẹtẹ yìí, ọ̀pọ̀ ìgbà kì í ṣe gbogbo èrò yẹn náà ní èèyàn gangan o. I hope I'm not confusing people now. Kì í ṣe gbogbo wọn náà ní èèyàn gangan. Àwọn kan wà tó jẹ́ áńgẹ́lì ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run rán wọn to perform a particular assignment. Wọ́n wá sọ̀kalẹ̀, wọ́n wá gbé àwọ̀ àgọ́, àwòrán àti àwọ̀ èèyàn. Wọ́n wá gbé wọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣeṣẹ́ agbára tí wọ́n fúnra rẹ̀ máa mọ̀ pé this cannot be ordinary. Báwo ni mo ṣe mọ̀? Bíbélì sọ nǹkan kan, ẹ jẹ́ ká jọ kà á nínú ìwé Hebrews chapter 11. Inú ìwé Hebrews chapter 11 and verse 3, jẹ́ kí n ṣí fún ọ àti mẹ́yẹ bọ̀ lápò báyìí. Mo fẹ́ kó yí ọ dáadáa. I want you to have an understanding of this so that wàá lè mọ ibi tó máa máa dojú àdúrà rẹ kọ. Ìwé Hebrews chapter 11 and verse 3, ẹ gbọ́, ó ní, "Through faith we understand that the worlds were framed by the word of God, so that things which are seen were not made of things which do appear." Ṣùgbọ́n through faith we understand that the worlds were framed by the word of God, so that things which are seen were not made of things which do appear. Ìyẹn dèyẹn o. Jẹ́ wọ́n mú wa lọ sí another portion of the Bible. Torí mo fẹ́ kó o ní òye dáadáa lórí ohun tí à ń sọ. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi pé Ọlọ́run yóò fún ọ ní ìmọ̀ rẹ̀. The same Hebrews chapter 13 verse 2. The same Hebrews chapter 13 and verse 2. Kí ló sọ fún wa? Hebrews 13:2. Only remember them that are in bonds as bound with them, and them which suffer adversity. No, Hebrews chapter 13 verse 2. Verse 2. Be not forget to entertain strangers.
Be not forget to entertain strangers, for thereby some have entertained angels unawares. They have ó ní kẹ́ má jẹ́ kí agara kó dá yín. Hebrews chapter 13 verse 2. Ẹ má jẹ́ kí agara kó dá yín nípa àlejò ṣíṣe. Ó ní nítorí pé nípa èyí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe áńgẹ́lì lálejò láì mọ̀. Wọ́n kàn déédéé wálé ẹ, ẹ ló máa à ń béèrè àdírẹ́sì ibì kan, kíní kan kíní kan, à ẹ tiẹ̀ mú mi, à ẹ tiẹ̀ ṣe kíní kan. Ìwọ ò dẹ̀ mọ̀, èèyàn lásán ló pè wọ́n, ó mọ̀ pé áńgẹ́lì ni wọ́n. Bíbélì tún fún wa ní example mi ní Genesis chapter 18. Bíbélì sọ wípé Abrahamu kàn jókòó ní ìmòoru ọjọ́, oró mú, ó wá jókòó síta, ó ń gbatẹ́gùn, ó wá rí àwọn ẹ̀dá alààyè mẹ́ta kan tó ń kọjá lọ. Ah, ló bá dìde, kò mọ̀ wọ́n rí o. And that is why it is good to be good. Àwọn Muslim máa ń kọrin kan tí mo like. Àwọn Muslim wọ́n ní náwó náwó kì í ṣàpà, àlìbáríkà ló ń wá, àlùbáríkà ló ń wá, àlùbáríkà ló ń wá, náwó náwó kì í ṣàpà, àlùbáríkà ló ń wá. Ah, mo like orin yẹn gan táwọn Muslim bá ń kọ báyìí. Ó máa it got me thinking anywhere, anytime tí bá ti gbọ́. Àlùbáríkà ló ń wá, àlùbáríkà ló ń wá, náwó náwó kì í ṣàpà, náwó náwó kì í ṣọdẹ, àlùbáríkà ló ń wá. Aha! Ní moment yẹn, ó ṣeé ṣe káwọn neighbor Abraham máa wò pé ṣé Abraham stupid ni? Àwọn tó mọ̀ rí, ẹsẹ̀ wọn ti bu, wọ́n kàn ń lọ tí wọn jẹ́jẹ́ wọn. Ó dẹ̀ pè wọ́n. Abraham pè wọ́n wọlé, ó bomi ṣan ẹsẹ̀ wọn, ó clean wọn up. Ó wá ní ẹ lè lọ bẹ́ẹ̀, ó ní ẹ jẹun ni. Ó wá lọ pèyàwó ẹ̀, ó ní kán mú didi ẹran jáde. Abraham, àwọn tábúrámù ò mọ̀ rí, ó torí tí wọ́n pa odidi ẹran. Àwọn àlejò tí ò rí rí tó kàn ń lọ tí wọn, ó dẹ̀ torí tí wọ́n pa odidi màlúù. Nígbà tó pa odidi màlúù yẹn tán, ó ní kíyàwó òun ṣe dáadáa náwọn delicacy yìí tó máa bọ̀ wọ́n bọ̀, yìí tó máa dín wọ́n dín, yìí tó máa yan wọ́n yan. Nígbà tó ṣe gbogbo ẹ̀ tán, ó wá ní kán jókòó, òun náà jókòó tì wọ́n, wọ́n má bẹ̀rẹ̀ sí ní jẹun. That is for you to know that Abraham was naturally a kind man. He was naturally kind. Ó ti pẹ́ tó ti máa ń ṣe, ṣùgbọ́n lọ́jọ́ yẹn ló kẹsàn-án ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ó ti pẹ́ tíwọ náà ti máa ń ṣoore tí wọn ò dẹ̀ kí mọ̀ fún ọ. Má ti torí ẹ̀ dẹ́kun oore ní ṣíṣe, torí ọjọ́ kan ń bọ̀ ó máa kẹsàn-án ẹ̀. Mo ṣoore títí títí kò gbè mí. Ìwọ fúnra rẹ worú oore tó o ṣe. Tó o bá ṣoore títí tóore ò bá gbì ọ́, ó yẹ kó wọ́n fúnra rẹ jókòó. Ọ̀nà wo ni mo fi ń gbà ṣoore yìí tóore yẹn ò fi gbè mí? Ìdí tẹ́lòmíì ṣe ń ṣoore tóore ò ṣe gbé ni pé fúnra rẹ̀ ó ti jókòó ti oore yẹn. Ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ òun, ó fẹ́ kó máa rá bàbà, kí ìyá máa rá nílẹ̀, kí bàbá máa rá nílẹ̀, káwọn wọn máa kúnlẹ̀, kó máa sọ Ọlọ́run wa o, òun lọ Ọlọ́run wa o, òun ló yọ wá o, ọpẹ́lọpẹ́ wọn o. A ní kán ṣe fídíò, kán lọ sórí Instagram, kán lọ máa pariwo orúkọ òun, bàbá olóore wa o, ìyá aláàánú wa o, òun ló ṣe o. Ìdí ẹ̀ nìyẹn tẹ́lòmíì ṣe ń ṣoore tí ò rí ìgbà. Ẹlòmíì dẹ̀rẹ́ ó ṣoore ṣoore kò gbé. Oore yẹn ní ọwọ́ kọ ìkà nínú ni, torí oore tó o ṣe yẹn, tá a bá wádìí ẹ̀ dáadáa, ó ṣe with good intention, ó ṣe torí ó ní èrè kan tí wọn náà fẹ́ rí ń bẹ̀. Ẹ mọ́ ọmọ yín wá, ẹ jẹ́ ẹran lọ school. Kì í ṣe pé òun ẹ̀ lọ́kàn pé o fẹ́ rán ọmọ yẹn lọ school. Ó ń wò wípé o ò fẹ́ máa sanwó ọmọ ọ̀dọ̀. So tó bá rán ọmọ yẹn lọ school, á ṣáà máa gbélé ẹ. Yìí tó yẹ kó o fi máa sanwó fọ́mọ ọ̀dọ̀ yẹn, ẹ wàá máa lò bí ẹrú. After all, ó ṣáà rán lọ school. Ọlọ́run wa dẹ̀rẹ̀, ọkàn lòun máa ń wò. God have seen your heart condition, the condition, the motive tó o fi ṣoore yẹn. Ó mọ̀ pé torí o fẹ́ lu ọmọ yẹn style style bí ọmọ ọ̀dọ̀ ni. Irú oore bẹ́ẹ̀ ò ní reward. Ó wà pé o ṣoore wọn mọ́ fún ọ, o ṣoore kò gbé ọ. Ọlọ́run rí wípé oore tó o ṣe ó lọ́wọ́ kan ìkà nínú. Ẹ̀yin ará mi ní Olúwa, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, torí mo mọ̀ pé Olúwa rán mi sí èèyàn kan. Àná àwọn tá Abrahamu ò mọ̀ rí, Ó dẹ̀ torí wọn pa odidi ẹran. This is for you to know that he was naturally a kind man. Irú èèyàn wo ni wọ́n jẹ́? Irú èèyàn wo lèmi jẹ́? Ẹlòmíì ò lè ṣoore fẹ́yàn láì ṣe pé ó expect nǹkan kan back in return. Àwọn tó ṣoore fún, tó dẹ̀ tún fi gba nǹkan kan lọ́wọ́ wọn yẹn, ó mọ̀ bóyá áńgẹ́lì tá a rán sí ọ ni. Abrahamu ò mọ̀ lọ́jọ́ yẹn. Ó ṣeé ṣe káwọn neighbor ẹ ti pè ní dìdìrìn, àwọn ará àdúgbò ẹ lè ti pè lọ́dẹ̀, wọ́n lè ti pè ní àpà, torí àwọn tó mọ̀ rí. Ó dédé lọ pa odidi màálù, gbogbo èéfín kún inú ilé, bẹ́ẹ̀ ṣe ń dín talẹ̀ ń sebẹ̀. Ó tún káwọn ọmọ ọ̀dọ̀ rẹ síta, oníkan máa gúnyán po pàpò pà lórí àwọn tó mọ̀ rí. Irú arúgbó wo ni Abrahamu yìí? Irú waster wo l'Abrahamu yìí? Ó dàbí kò ní nǹkan tó máa fowó ṣe mọ́. Abrahamu ṣe ń ṣe tiẹ̀ torí bóun ṣe jẹ́ nìyẹn. Nígbà táwọn èèyàn yìí jẹun tán, hey, Abrahamu wá rí ìyanu, ìyanu tí ò lè gbàgbé nílé ayé ẹ̀. Nígbà Ọlọ́run bá fún wa lórí ọ̀fẹ́, tá a bá dọ́run, oh my God, when the saints are marching on, when the saints are marching on, oh Lord, I want to be in the number. Oh, when the saints are marching on. Nígbà tá a bá dọ̀run tí gbogbo wa wá ń tò, inú mi máa dùn. Lára àwọn èèyàn tí mo fẹ́ rí ni Abraham, pé, "Esther, Father Abraham, I read so many about you. I read so much about you and I taught a lot of people so much about you. And I want to ask Abraham, what was in your mind that day?" Àwọn tẹ́ ẹ̀ mọ̀rí tẹ́ ẹ̀ torí wọn pa màálù. Abraham àwa gbórí mi láyà báyìí pé Olùgbàlà yóò máa pé gbogbo wa ní ọmọ rere. Nígbà tí fèrè yóò dún, èmi ó wà níbẹ̀. Abraham àwa máa ṣàlàyé bó ṣe jẹ́. Ẹni tí ò mọ̀ rí, ó torí wọn pa odidi màálù. Láì mọ̀ wípé màálù tóun pa yẹn, òun fẹ́ fi gba odidi ọmọ. Kì í wá ń ṣodidi ọmọ nìkan o, odidi orílẹ̀-èdè lòun fẹ́ fi gbà. Torí Ọlọ́run sọ fún wípé, yàyàyàyà, Ọlọ́run sọ fún wípé, "I am going to make you a father of nation." Ẹ gbọ́ eléyìí: for Abraham to become a father, for Abraham to bear a child or children on earth, Abraham must make a sacrifice. That very day, when Abraham was killing that cow and spilling the blood of that cow on the floor, Abraham was thinking he was doing those people good. Ó rò bóun ṣe wọ́n lóore ni pé kébi ó má bàa pa wọ́n torí ibi tó ti ń bọ̀. Kò mọ̀ pé àti lọ́mọ láyé òun ó require sacrifice. Kò mọ̀ pé à ń láti gbé odidi ẹran sọ́lẹ̀ ká sì ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ káwọn áńgẹ́lì tá a rán sóhun kí wọ́n lè jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àánú àti ayọ̀ tí wọ́n náà wá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó require sacrifice. That is what you call sacrificial giving. Ìdá mẹ́wàá yàtọ̀ sí ọrẹ, ọrẹ yàtọ̀ sí ọpẹ́, ọpẹ́ yàtọ̀ sí sacrificial giving. Ó yàtọ̀ síra wọn. Theology tiẹ̀ àbí understanding tiẹ̀ ó lè má agree pẹ̀lú ohun tí mò ń teach lọ́wọ́ yìí, ṣùgbọ́n tó bá yá, ó máa padà yé ọ. Ọlọ́run má ṣe ọ ní adọ́rùn mòótọ́. Tó bá yá, ó máa padà yé ọ. Ẹ gbọ́, fún èèyàn láti rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, ó póríṣiríṣi. Ìkan wà à ń pè ní ìdámẹ́wàá, Ọlọ́run ló fúnra rẹ̀ béèrè rẹ̀. Ìkan wà à ń pè ní ọrẹ. Nígbà tó o bá dé ṣọ́ọ̀ṣì, ọrẹ tó o dá kán lè máa rí nǹkan lò ní ṣọ́ọ̀ṣì. Ẹ $5 ló wà lọ́wọ́ tèmi o, ẹ $1 ló wà lọ́wọ́ tèmi o, $20 ló wà lọ́wọ́ tèmi o. À ń pè yẹn ní ọrẹ. Ẹ o, ìkan wá wà à ń pè ní ọpẹ́, pé Olúwa ṣe mí lóore o, mo mọ̀ o, Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. À ń pè yẹn ní ọpẹ́. Nígbà tólúwa bá ṣe nǹkan kan fún ọ, tó rá àánú gbà lọ́wọ́ Ọlọ́run, tó o dẹ̀ mọ̀ wípé àánú tó o rí gbà yìí, it is not by your power and neither is it by your might. Ó wá wá sí ṣọ́ọ̀ṣì láti fìmóore hàn fún Ọlọ́run. Bóyá ó wò wípé kí ni nǹkan tí wọ́n need ní church yẹn tí wọ́n dẹ̀ ń lack, ó dẹ̀ rà á, ó dẹ̀ fi sọpẹ́ síbẹ̀. Ọpẹ́ nìyẹn jẹ́. Ṣùgbọ́n ìkan wà táwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀, ìyẹn dẹ̀ ní bàbá wọn, à ń pè ní ìrúbọ, sacrificial giving. Kì í ṣe wípé o fẹ́ san ìdá mẹ́wàá, kì í ṣe wípé o fẹ́ san ọrẹ, kì í ṣe wípé o fẹ́ sọpẹ́.
Ó kàn wọ́n kó o ṣe ìrúbọ fún Ọlọ́run, sacrificial giving, láti rí nǹkan kan gbà. Abrahamu fi màálù kan, ó fi ṣe ìrúbọ, ó fi ṣàlejò mẹ́ta, ó fi ṣàlejò fún wọn. Ó wá fi gba odidi ọmọ àti oríṣiríṣi ọmọ ní ìtiwọ àti èmi náà tá a jẹ́ kan lára wọn. Ẹ gbọ́, kó tó di pé o bẹ̀rẹ̀ sí ní bínú, kó tó di pé o bẹ̀rẹ̀ sí ní blame church yín pé àdúrà yín ò kí ń gbà mọ́ ń bẹ̀, kó tó di pé o bẹ̀rẹ̀ sí ní blame pastor yín, àwọn nǹkan wo ló ti ṣe? So have you gone out of your way to do some spectacular thing to the glory of God? Àwọn sacrifice wo ló ti ṣe? Ẹ gbọ́, Bíbélì gan jẹ́ kó yé wa wípé for God so loved the world and he gave. Ọlọ́run ní wípé gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là o. Ọlọ́run rí i wípé gbogbo ayé ti ṣẹ̀, èṣù dẹ̀ ti gba àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run dẹ̀ fẹ́ rà wá padà wá sọ́dọ̀ rẹ̀ ká lè dọmọ. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run nílò láti ṣe ìrúbọ. He gave his only begotten son. A wá fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìrúbọ. Nígbà tá a ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀ tán, ẹ̀jẹ̀ yìí la fi ṣe ìrúbọ tá a wá fi gba gbogbo ayé là, tá a fi gba gbogbo ayé padà. Ọlọ́run gan ló kọ́kọ́ ṣe ohun tá à ń pè ní sacrificial giving. Kí ni wọ́n ń ṣe? Sacrificial giving ni ohun tó ná ẹ, ó ná ẹ ní nǹkan kan, ó ká ẹ lára, ó kọ̀ mọ́mọ́ múlẹ̀ láti fi gbé ògo Ọlọ́run ga without expecting anything in return. Abrahamu kò ṣe lọ́jọ́ yẹn bí ẹ̀mí ẹ̀ ṣe darí ẹ̀, ó kò ṣe é ni pé jẹ́ kí n ṣàwọn èèyàn lálejò, láì mọ̀ wípé ẹnu ẹ̀gàn táyé fi ń pe òun, láì mọ̀ pọ́jọ́ yẹn ló mọ. Ó Olúwa ní sàsọtẹ́lẹ̀ sáyé èèyàn kan: ohun táyé fi ń gàn ẹ́ yé, ohun tó ò ní táyé fi ń gàn ẹ́, mo gbàdúrà, by the mercy that is operating right now, ó yá, Olúwa pèsè rẹ̀ fún ọ. Ẹnu ẹ̀gàn láyé rẹ̀, ó yá, Olúwa parẹ́ ha, Olúwa parẹ́ ha, Olúwa parẹ́ in the name of Jesus. Ohun tó ò ní táyé fi ń gàn ẹ́, let the grace of the Lord provide it for you now. Abrahamu wá torí wọn pa ẹran tán, wọ́n wá jẹun, wọ́n yó. Nígbà wọ́n jẹun, wọ́n yó tán, wọ́n wá ní lọ pe ìyàwó ẹ̀ wá. Wọ́n wá sọ fún wípé níwòyí àmọ́dún, níwòyí ọdún titun, ìwọ yóò fọmọ ṣeré. Ìlérí yìí fún Sarah jọ̀ọ́ múṣẹ fáwọn àgàn tí wọ́n wojú rẹ̀, bàbá fọ́mọ bí Sákì. Wọ́n sọ pé níwòye ọdún tuntun, by this time of life next year, àwọn máa padà wá bá ọ ṣèkómọ. Sarah wá rẹ́rìn pé at this age, gbogbo ara ló ti rọ yìí, ẹ wá lẹ́ẹ̀ máa bóun padà ṣèkómọ. Ibo lẹ wà látijọ́ yìí? Mo gbàdúrà, ìyanu tó ti tóbi jù fún ọ láti gbàgbọ́, ìyanu tó pọ̀ jù fún ẹ láti handle, kóṣù yìí tó parí, Ọlọ́run ìpè mi rán sí ọ. Ọlọ́run ìpè mi yọ̀ǹda rẹ̀ fún ọ. In the name of Jesus, the miracle that is too difficult for you to handle, my God will hand it over to you. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Bí Abrahamu ṣe ṣàlejò nìyẹn o. Láì mọ̀ pé áńgẹ́lì lòun ṣàlejò fún. Ẹ̀yin èèyàn, jẹ́ ká wà very careful. Àìmọye èèyàn ló wà nítòsí wa tá a mọ̀ pé áńgẹ́lì ni wọ́n. Obìnrin tó correct ẹ ní church tó mú mọ́ra, ó mọ̀ rí bọ̀, ó ṣe nǹkan kan ní church, ó dẹ̀ ní, "Madam, ẹ má ṣe bẹ́ẹ̀." Ó dẹ̀ mú mọ́ra, ó fọ́ etí ẹ̀ toró wò pé àwọn ọmọ tí kinní kan òbí kí ló lè ṣe fún ọ. Ẹlòmíì ti fọ́ áńgẹ́lì létí tí ò dẹ̀ mọ̀. Ó pe party nìyẹn, àwọn èèyàn dẹ̀ wá party ẹ̀, wọ́n wá fẹ́ wá jẹun. Ó dẹ̀ ti ní reserve table tó ti tó lẹ̀ fáwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ̀jọ́ máṣọ, ó dẹ̀ ti tó lẹ̀. Èèyàn kọ́ dẹ̀ wà, ó múra yamayama, ó ṣe bákan bí alágbe. Orí table yẹn gangan ló wá jókòó sí. Ó wá ń wò lọ́ọ̀kan, ìbínú wá ń bọ̀, ìbínú wá wà ní ọkọ̀ ẹ̀ pé ta leléyìí? Bó dẹ̀ ṣe dọ́dọ̀ ẹ̀ pẹ̀lú bó ṣe bu tó, kò dẹ̀ sọ̀rọ̀. Ó ní, "Madam, òun ò mọ ìdí tóun ṣe jókòó sórí special table tẹ́ tó lẹ̀ ní party ni pé ebi ń pa òun, ẹ fóun lóúnjẹ." Common sense yẹ ò yẹ kó sọ fún ẹ pé ẹni yẹn ò kì í ṣe èèyàn lásán, because èèyàn lásán mọ̀ wípé reserve chair lélẹ́yìí, kò yẹ kóun jókòó síbẹ̀. Tó bá jẹ́ pé èèyàn lásán tó jẹ́ ní tójú ń tì, kó tiẹ̀ ní wọnú party yẹn gan, ẹnu ọ̀nà ló máa dúró sí pé ẹ fóun lóúnjẹ, àbí tí party bá ṣe tán ló máa wá pack àjẹkù. Ṣùgbọ́n wọnú party ẹ̀ gangan nígbà tí party tó ti bẹ̀rẹ̀ sí ń rock, ó wọ bẹ̀, àyè tó reserve Special seat. Ó dẹ̀ jókòó síbẹ̀. Ó wá bá ó bu, kò sọ̀rọ̀. Pẹ̀lú bó ṣe bu tó, bó ṣe tí kò sọ̀rọ̀. Ó ní ẹ̀kọ́ fóun nínú oúnjẹ yẹn sẹ́, ebi ń pa òun, jẹ́ kóun kọ̀ jẹ́ ń bẹ̀. Ó ní mo rò bí yàrá ya bàbá alákó bàbá pọ̀ nípa báyìí ló so oúnjẹ síbi. Abẹ́ máa gbọ́rọ̀ rírun òṣì tó ń sọ, kọ́ fóun lóúnjẹ. Ó mà tún náwó sí ṣàkì. Abẹ́ máa rá àwọn edé, àwọn edé, àwọn edé tí mo ti dín fáwọn ọ̀rẹ́ mi pẹ̀lú malt tó tutù. Òun mà ló náwó sí. Ẹ kó sì díẹ̀ kẹ́ ti dànù lẹ́bàá ti dànù. Ẹlòmíì ò mọ̀ wípé áńgẹ́lì ayé òun lòun ti ti dànù yẹn, níbi àìlè ṣàánú, níbi àìlè ṣàlejò, níbi àìlè má mójú kúrò. Kò mọ̀ pé áńgẹ́lì ayé òun lòun ti tì dànù. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì, ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé ni. Jẹ́ kí n tan ìmọ́lẹ̀ ojú ẹ̀ síbẹ̀ kó tó di pa àgbàdua. Ẹ o, nígbà tẹ́mi náà ń kà á, nígbà tí mo ka Bíbélì débẹ̀, lọ́lọ́run wá jẹ́ kó yé mi pé ha ha, nǹkan kan ṣẹlẹ̀ ní Genesis chapter 37. Nǹkan kan ṣẹlẹ̀ mà ní Genesis chapter 37. Mo máa kà á léde Yorùbá. Jẹ́ ń gbé Yorùbá mi jáde. Oh, eléyìí Yorùbá ni máa fi kà á. Jẹ́ ń gbé Yorùbá mi jáde. Genesis chapter 37 ni mo ti rí. Òun dà láti verse 14. Genesis chapter 37 ni mo ti rí láti verse 14. Ẹ o, nígbà tí Israeli, nígbà tí ó rán ọmọ rẹ̀ jáde, Jacob ló ń pè ní Israeli o, nígbà tó rán Joseph jáde pé kó lọ wá àwọn ẹ̀gbọ́n ẹ̀ rí. Ó lè ti ka Báìbù débẹ̀, ṣùgbọ́n kó yẹ orí ẹ̀ má yí ẹ̀. Nígbà tí mò ń prepare lórí topic áńgẹ́lì, lọ́lọ́run tan ìmọ́lẹ̀ ojú mi náà. Ẹ jẹ́ kí n kà á fún yín tó o bá ní Báìbù lọ́wọ́. Genesis chapter 37 from 14 to 17, I think 14 to 17. Ẹgbọ́n tó sọ, ó ní ó sì wí fún un pé, mo bẹ̀ ọ́, lọ wo àlàáfíà àwọn arákùnrin rẹ. Jacob bàbá Joseph, ó sọ fún Joseph pé, mo bẹ̀ ọ́, lọ check, go and check on your brothers. Lọ wo àlàáfíà àwọn arákùnrin rẹ àti àlàáfíà àwọn agbo ẹran, kí o sì mú ìròyìn padà wá fún mi wá. Bẹ́ẹ̀ ni ó sì rán láti àfonífojì Hebroni lọ, òun sì dé Ṣékémù. Now, ọ̀nà yẹn wọn ọ̀tá ẹ̀, aginjù ní gbogbo ẹ̀, igbó kìjikìji. Ó dẹ̀ mọ ibi tó yẹ káwọn ẹ̀gbọ́n wà. Ó dẹ̀ ibi tó ti máa ń kó ẹran lọ jẹ, ibẹ̀ ló lọ direct. Verse 15, ó ti wá ń dààmú, ibi tó yẹ káwọn ẹ̀gbọ́n ẹ̀ wà, kò rí wọn níbẹ̀. Máa farabalẹ̀ o. Joseph ò rí àwọn ẹ̀gbọ́n ẹ̀, kò rí àwọn ẹ̀gbọ́n ẹ̀ níbẹ̀. Nígbà tó wá di verse 15, Bíbélì ní ọkùnrin kan sì rí. Mọ̀mí Fáṣọlá, Bible student, ṣe ń gbọ́? Bíbélì pé ọkùnrin kan sì rí. Ẹ gbọ́, kí lọkùnrin yẹn ń ṣe nínú aginjù, inú igbó kìjikìji, níbi tí kìnìún àti àmọ̀tẹ́kùn wà? Kí lọkùnrin yẹn ń dá nìkan ṣe ń bẹ̀? Nígbà tí mo ka Bible débi báyìí lọ́jọ́ Sunday, gbogbo bóta náà torí mi bẹ̀rẹ̀ sí ní spark, ó bẹ̀rẹ̀ sí ní spark. Ẹ gbọ́ o, ọkùnrin kan sì rí, sì wò ó, ó ń rìn káàkiri ní pápá. Ọkùnrin yẹn wá súnmọ́ Joseph. Ọkùnrin yẹn wá bí pé, kí ni ìwọ ń wá? Ọkùnrin yẹn mọ ohun tó ń wá o. Bíbélì ò dárúkọ rẹ̀ o. Bíbélì ní ọkùnrin kan. Kí wọ́n ní verse 16 sọ? Verse 16, ó sì wí pé, èmi ń wá àwọn arákùnrin mi, mo bẹ̀ ọ́, sọ ibi tí wọ́n ń gbé ń bọ́ agbo ẹran wọn fún mi. Ibi báyìí ni mo ti máa ń pàdé wọn, ṣùgbọ́n mo ti káàkiri gbogbo aginjù, òun ti sọnù, ó ti sọnù sínú aginjù, kò rí wọn. Ó wá ní, mo bẹ̀ ọ́, sọ ibi tí wọ́n wà fún mi. Ẹ wá gbọ́ o, verse 17, Bíbélì wípé ọkùnrin náà sì wípé, wọ́n ti lọ kúrò níyìn, nítorí mo gbọ́. Ẹgbọ́n, ta ló sọ fún? Nítorí mo gbọ́ wọ́n wípé, ẹ jẹ́ kí a lọ sí Dótánì. Jósẹ́fù sì lépa àwọn arákùnrin rẹ̀, ó sì rí wọn ní Dótánì. Ẹ gbọ́, àkọ́kọ́ ni wípé kí lọkùnrin yìí ń dá nìkan ṣe nínú aginjù? Kì í ṣe pé ẹran ló kó wá, kì í ṣe pé ó ní nǹkan tó ń ṣe. Wáì tó jẹ́ pé òun náà nìkan ló rí àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù, òun náà nìkan ló gbọ́ ibi tó ń lọ. Wáì tó ṣe mọbẹ̀ gangan, tó fún Jósẹ́fù ní accurate address? Báwo ló ṣe dá Jósẹ́fù mọ̀, tó mọ̀ pé ó ti sọnù? Jósẹ́fù ti sọnù sínú aginjù, báwo ló ṣe mọ̀? Èèyàn túmọ̀ sí pé Bíbélì mọ̀ pé ní ọkùnrin kan. Ẹ gbọ́, kì í ṣe ọkùnrin kan o, it was an angel, it was an angel. Lọ́wọ́ Bíbélì láti Genesis dé Revelation, kò sí ọkùnrin téèyàn bá bá pàdé in a major problem, in a particular situation, tó dẹ̀ rescue ẹ. Bíbélì máa kọ orúkọ ẹni yẹn jáde pé ọkùnrin kan ará, tó bá wá dárúkọ ẹ̀, wọ́n á dárúkọ ìlú ẹ̀. Ọkùnrin kan ará Gẹ́sẹ́mù, ọkùnrin kan ará Hebroni.
Ọkùnrin kan ará Násárẹ́tì, wọ́n máa dárúkọ ìlú ẹ̀ to acknowledge the goodness tẹ́ni yẹn ṣe kí orúkọ ẹni yẹn lè wọ Bíbélì. Tó o bá dárúkọ ẹ̀ direct, wọ́n á dárúkọ bàbá ẹ̀ tàbí kán dárúkọ ìlú ẹ̀, torí kò sẹ́ni tó ṣe rere nínú Bíbélì torúkọ rẹ̀ wọ Bíbélì. Ṣùgbọ́n ní particular wọn yìí, wọ́n ò dárúkọ ẹ̀. Bíbélì ní ọkùnrin kan. So it was not just ọkùnrin kan, it was an angel. Ó ní pé Joseph ti sọnù, ó dé, ó farahàn, ó sọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ fún ládírẹ́sì pé ó ti sọnù. Iṣẹ́ nọ́ọ̀sì kan ló yẹ kó o ṣe, iṣẹ́ ẹnjìníà ló yẹ kó o ṣe, ó ti sọnù, kúrò níbí, máa lọ. Á mo gbàdúrà, ọkùnrin kan tíwọ náà máa bá pàdé, ooo, ọkùnrin kan tó o máa bá pàdé tó ò ní mọ òṣì mọ́. Oh God! Ọkùnrin kan tó o máa bá pàdé tó ò ní mọ ìyà mọ́. Oh God! Ọkùnrin kan tó o máa bá pàdé tí ọjọ́ ìyà rẹ máa pin. Oh, kọ́sẹ̀ yìí tó parí, Olúwa rán sí ọ, Olúwa rán sí ọ, Olúwa rán sí ọ. Ẹ gbọ́, gbogbo èèyàn, at that particular instance, Joseph ti sọnù sínú aginjù. Kí lọ́jọ́ orí ẹ̀? 17, 17. Kì í bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ daran tó ló jẹ́ favourite bàbá ẹ̀. Ilé ló máa ń wà. Èṣù dẹ̀ ti rí destiny Joseph. Èṣù fẹ́ kó sọnù sẹ́nu kìnìún, kí kìnìún pa á, ká má gbúrò Joseph mọ́. Torí ẹ̀, nígbà tó dénú aginjù, ó sọnù. Ẹ yàyàyà, ẹ ṣe kí ni mà? Ó sọnù. Ṣùgbọ́n Ọlọ́run rí wípé there is a destiny ahead of this man. Kò gbọ́dọ̀ sọnù, torí tó bá kúrò ní side igbó tó wà yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi ìjì àwọn kìnìún ló máa lọ. Kò dẹ̀ kí ń lọ sóko, kò mọ bó ṣe lè protect ara ẹ̀ kí kìnìún má bàa jẹ́. Bíbélì wípé ọkùnrin kan yọ sí, ọkùnrin kan yọ sí, ó tù nínú. Lẹ́yìn tó tù nínú, ó kọ́kọ́ fún ní comfort. Lẹ́yìn tó fún ní comfort, ó fún ní confidence. Lẹ́yìn tó fún ní confidence, ó fún ní information. Lẹ́yìn tó fún ní information, ó wá fún ní direction. Ohun mẹ́rin lọkùnrin yẹn fún. Kí ló fún? Àkọ́kọ́, ó fún ní comfort pé má worry, o ò tí ì sọnù, mo wà níbí. Ẹlẹ́ẹ̀kejì, ó fún ní confidence. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ò rí mọ́ yẹn, ó máa rí wọn. Ó fún ní confidence, ó fi lọ́kàn balẹ̀ yéè. Ẹlẹ́ẹ̀kẹta, kí ló fún? Ó fún ní instruction. Nǹkan báyìí ló máa ṣe o, nǹkan báyìí ló máa ṣe o, nǹkan báyìí ló máa ṣe o. Ẹlẹ́ẹ̀kẹrin, kí ló fún? Ó fún ní direction, ibi tó máa gbàrẹ́. Ẹni tó máa fún ẹ ní confidence lọ́dún yìí, ẹni tó máa fún ẹ ní confidence, ẹni tó máa fún ẹ ní comfort, ẹni tó máa fún ẹ ní instruction, àtẹni tó máa fún ẹ ní direction tó máa fi débi tó yẹ kó o dé between now and the next 72 hours, ó yá, lọ pàdé ẹ̀. Arata makaya dadadadadadadada, ó yá, lọ pàdé ẹ̀. Oh God, if you thank you for that. Number five, ó fún ní good news. Ẹ jẹ́ kí n fi yẹn kún. Yes sir, because I am only flowing in the spirit. Ẹlẹ́karùn, kí ló fún ma? Ó fún ní good news, torí eyeyeyeyeye, Joseph rò pó ti tán, ó rò bóun ti sọnù sínú aginjù. Joseph ti ń ké. Kí lọ́jọ́ orí ẹ̀? Ọmọ 17 years old. Ó ti ń ké, òun ò ní rí bàbá òun mọ́, òun ò ní rí ìyá òun mọ́, ó ti parí. Wọ́n ní lion wà nínú aginjù, lion máa pa òun. Nígbà táńgẹ́lì yẹn rí, ohun ẹlẹ́ẹ̀karùn-ún tí áńgẹ́lì yẹn gbélé lọ́wọ́ ni pé ó fún ní good news. Mo gbàdúrà, you are due for good news. You are due, you are long overdue for good news. I authorize by the authority of Jesus. Ẹni tọ́lọ́run ti mọ rínà kàbáàsà yàyàyàyà, ẹni tọ́lọ́run ti mọ àtẹni tọ́lọ́run ti mọ̀ láti ṣe oníṣẹ́ ìròyìn ayọ̀ rẹ láàrin òní sí 72 hours, ó yá, lọ pàdé ẹ̀, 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 lọ pàdé ẹ̀. Ìròyìn ayọ̀ tó ń wá tó máa sọ ẹ́ dèèyàn, ẹni tọ́lọ́run máa lò tó máa tẹnu rẹ̀ gbọ́ ìròyìn ayọ̀, áńgẹ́lì tá a rán sí gbéyàwó rẹ̀ rí tatatatatatatata. Yay, I am feeling a mighty rush of the anointing of God upon my head this morning. Today's ministration is spectacular. Ó láti jẹ́ wípé ọ̀pọ̀ èèyàn ló wà lórí platform yìí láàárọ̀ yìí tó nílò áńgẹ́lì. I decree, áńgẹ́lì tá a rán sí ọ tó máa yọ ẹ́ lóko gbèsè. Yéè, áńgẹ́lì tá a rán sí ọ tó máa tara rẹ̀ jẹ́yàn, èèyàn kan tó máa pàdé tó máa ti tara rẹ̀ dìde, èèyàn kan tó máa pàdé tó fi ní sunkún mọ́ láyé, ó yá, kóṣù yìí tó parí, lọ pàdé ẹ̀, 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 lọ pàdé ẹ̀. Áńgẹ́lì tí ìpè rẹ nílò, èyí tí ìpè mi nílò, èyí tí.
tíṣẹ́ ìránṣẹ́ rẹ nílò. Ènìyàn bí áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn, èèyàn tó yẹ kó o pàdé tó ò fi ní mọ ìṣẹ́mọ́láyè rẹ kóṣù yìí tó parí. Gbogbo ẹ̀dá tó ń gbóhùn mi, ó yá, lọ pàdé ẹ̀, pàdé ẹ̀, pàdé ẹ̀, pàdé ẹ̀, pàdé ẹ̀, pàdé ẹ̀, in the name of Jesus. Gbogbo èèyàn pariwo, "Lord, send an angel to me." Olúwa, rán áńgẹ́lì kan sí mi. Type ẹ̀, type ẹ̀. Oh God, you need to feel what I am feeling here. Ah, ìyàwó wòlíì wà ń bí o. Ìyàwó wòlíì Títí lọ pé Adéláyẹ Badaru. That is the beautiful wife of Prophet Isaac Badaru. God bless you. Nice having you here. Ẹ ohun tẹ́ ń wá lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àṣẹ àti ìfàmì òróró yàn ìpè tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bárábìnrin ṣe tẹ́rí sí àsọtẹ́lẹ̀ free of charge. Ohun tẹ́ ń wá lọ́wọ́ Ọlọ́run, tẹ́ ń béèrè bí ẹ̀dùn ọkàn, mo lu àṣẹ ìpè tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ bẹ́ẹ̀. Amen. Èèyàn kan bá mi type ẹ̀, "Lord, I need an angel. Lord, I need an angel. Lord, I need an angel." Oh, the type ẹ̀ now. Lord, rán áńgẹ́lì kan sí mi. Send me an angel. Send me an angel. Send me an angel. Send me an angel. Send me an. Listen to this, children of God. Your angel, the angel of your life, can be your husband. It might be your husband. It might be your husband. Ẹ̀yin tẹ́ máa ń yájú sí ọkọ. Your angel, Ọlọ́run lè wọ. Ẹ mọ̀ pé mo sọ pé àwọn category áńgẹ́lì ni àwọn ẹni tọ́lọ́run mọ̀ọ́mọ̀ wọnú wọn, tọ́lọ́run dẹ̀ fẹ́ lò wọ́n àbí tó lò wọ́n fún ọ. Ọlọ́run lè lo ọkọ rẹ bí áńgẹ́lì sí ọ. Ọ̀ní mo ti rí gbogbo bó ṣe ń ṣe látijọ́, ìwàhálà ẹ̀ pọ̀ ẹ́, kó tó lọ bí iṣẹ́ bí ojí ojí mi, kó tó tọ́jú àwọn ọmọ. Lọ ronú nǹkan tó fẹ́ ṣe jàre, mo fẹ́ dá ẹ lókòwò. Ó dẹ̀ lọ ṣe calculation. Ah, sweetheart, àwọn business tí mo fẹ́ ṣe, mo rí pé gbogbo ẹ̀, nǹkan tí ṣọ́ọ̀bù ń sọ nísìn, ṣọ́ọ̀bù tí mo dẹ̀ fẹ́ gbà, Allen Avenue mo fẹ́ gbà sí, mo dẹ̀ ro gbogbo ẹ̀, mo rí pé ó máa ná mi ₦20 million. Ó sọ pé ₦20 million máa tó ẹ̀ ṣá kó o tó gba ṣọ́ọ̀bù, kó tó wá furnish shop yẹn to taste, kó tó wá kó ọjà sínú ẹ̀, 20 million. Ó dáa, má worry, sweetheart, máa transfer 40 million sí ẹ. Wàá kọ́kọ́ fẹ́ faint pé 20 million yẹn gan, ìwọ gan fi kún ni, ó ti lọ́gbọ́n obìnrin, ó ti fi kún. Ó lè jẹ́ 15 àbí 12 million ló need. Ó dẹ̀ ti mọ̀ọ́mọ̀ inflate ẹ̀, ó ti gbé sí 20 kó o lè rí tiẹ̀ ń bẹ̀. Ọkọ rẹ̀ wá sọ fún ẹ pé òun ó kó 40 million fún ẹ. Nígbà tó wá set up supermarket yẹn, tó bẹ̀rẹ̀ sí ń ṣòwò, ó wá ní, "Ọ̀ní, ṣó lo nǹkan fún mi ni? Baby, baby, ṣó lo nǹkan fún mi ni? Báwo ni mo ṣe ṣe tí ń kó 40 million fún ẹ?" Ẹ wá jọ máa rẹ́rìn. Kò yé òun fúnra rẹ̀ ní moment yẹn. Òun kọ́ ló kó 40 million yẹn fún ẹ, Ọlọ́run ló kó wọnú ẹ̀, torí pé ní moment yẹn, Ọlọ́run lò bí áńgẹ́lì fún ẹ pé wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Ìgbà míì, Ọlọ́run lè lo aya èèyàn, ìyàwó èèyàn, Ọlọ́run lè lò bí áńgẹ́lì. When your wife is going to an extreme to bring you out of mess, when your wife goes to an extreme to bring you out of poverty, when your wife go to the extreme because of your case to wipe away your tears, at that moment it was not your wife, it was God working in the life of that woman as an angel that is sent to you. Ìgbà míì, Ọlọ́run lè lo ọ̀gá abiṣẹ́ rẹ̀ fún ẹ. Ibi tọ́pọ̀lọpọ̀ èèyàn ti fọwọ́ ara ẹ̀ lé áńgẹ́lì sọnù nìyẹn. Ọ̀gá ibiṣẹ́ rẹ̀, láì ṣe pé nǹkan kan wà ní ẹ̀, ó dẹ̀ ń promote ẹ, ó dẹ̀ ń ṣàánú ẹ, ó ń promote ẹ. Ìwọ dẹ̀rẹ́, because of your corrupt nature, ó farabalẹ̀ kó wò wípé this is not ordinary. Ọlọ́run lu ọ̀gá yìí fún mi ni. The next thing ni wípé, ah, ntọ́gá yìí ń ṣe yìí, ó mà lágbára gan, jẹ́ kí n tie ẹ̀ down kó tó di pé àwọn ará abiṣẹ́ mi kan tó mu. Ó wá bẹ̀rẹ̀ sí ń gbé súnmọ́ kó lè bá ẹ lájọṣepọ̀. Ee, yàyàyàyàyàyà, ó wá bẹ̀rẹ̀ sí ń gbé súnmọ́ kó lè bá ẹ lájọṣepọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní báńgẹ́lì rẹ̀ sùn. Ibi tẹ́lòmíì ti ba yí ara wọn jẹ́ nìyẹn, torí pé gbogbo nǹkan ẹlòmíì, àwọn gbọ́dọ̀ lọ́wọ́ kan ìṣekúṣe nínú, ó gbọ́dọ̀ lọ́wọ́ kan ìranù nínú. Ẹlòmíì ti báńgẹ́lì rẹ̀ sùn láyé ẹ̀ fi ríra dáradá. Ọlọ́run rán sí ọ, ó dẹ̀ ń jíṣẹ́ without requesting for nothing. Must you now tempt him to have intercourse with him? Ní moment yẹn, Ọlọ́run lo ọ̀gá rẹ̀ fún ọ bí áńgẹ́lì ni. Ẹgbọ́n, Ọlọ́run lè lo driver rẹ̀ fún ọ. Driver tí wọ́n ń treat anyhow yẹn, ó máa ń ṣe àwọn driver ẹ̀ bí pọ́lọ́run kan ló dá wọn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ ìgbà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ darí àwọn driver yẹn sí ẹ láti help ẹ bí áńgẹ́lì. Ó máa fẹ́ make àwọn decision kan, akọni, "Madam, madam, madam, ẹ má ṣe nǹkan báyìí. I don't think we should do this. Let us do that. Let us." Wàá dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, business á dẹ̀ máa grow. Àbí kí àwọn kan tí wọ́n fẹ́ gbá ọ, tó jẹ́ pé tó bá rí ọ gbá business yẹn, Olúwa ẹ lè padà dẹdun arílẹ̀.
Driver tí wọ́n pè ní common driver, òun lójú ẹ̀ máa ṣí, òun ní iye rẹ̀ máa ṣí, tó máa ní, "Madam, please don't let us entertain these people." At the end of the day, àṣírí wọn wá tú, wá ká ọmọdé báyìí. Ní moment yẹn, ẹni tó pè ní ordinary driver yẹn was not an ordinary driver. Ọlọ́run lò bí áńgẹ́lì ni. Nígbà tó gun yẹn bá ṣẹ́ tán, ó lè fìwé lẹ̀ kó lóun ò ṣiṣẹ́ mọ́. So ìgbà míì dẹ̀rẹ́, Ọlọ́run lè lo pásítọ̀ rẹ, ó lè lo wòlíì rẹ fún ọ bí áńgẹ́lì. Yes, Ọlọ́run lè lo wòlíì rẹ fún ọ, ó lè lo pásítọ̀ rẹ fún ọ bí áńgẹ́lì. Àwọn kan wà, èmi fúnra mi mọ̀, wọn ò nídìí láti sọ fún mi. Àwọn kan wà, mo mọ̀ pé áńgẹ́lì ayé wọn ni mo jẹ́. This is not bragging. Wọn ò pè mí bẹ́ẹ̀, mi ò dẹ̀ ní kí anybody máa pè mí láńgẹ́lì o. I'm only teaching o. Àwọn kan wà, èmi fúnra mi mọ̀, torí kó jẹ́ pé bó jẹ́ omi lásán ni mo bù fún wọn, kọ́ dẹ̀ gbà lọ́wọ́ mi pẹ̀lú ìgbàgbọ́, omi yẹn máa ṣiṣẹ́ láì gbàdúrà. Àwọn kan wà kó jẹ́ pé iyẹ̀pẹ̀ lásán ni mo bù ńlẹ̀ ńlẹ̀ pé iyẹ̀pẹ̀ yìí o, ẹ lọ fi ra ojú o, kẹ́dẹ̀ máa lọ síbi business yín, iyẹ̀pẹ̀ yẹn máa ṣiṣẹ́ àánú, ó máa ṣiṣẹ́ ìbùkún. Èmi gan máa ń wò pé báwo làwọn ẹni ṣe ní extreme luck lọ́dọ̀ mi báyìí. Mi ò kí ń gbàwẹ̀ nítorí wọn, mi ń dààmú jù, kò ná mi jàdúrà one minute lọ. Ah, tí bá gbàdúrà one minute, á dẹ̀ máa ṣiṣẹ́ 1 billion. So àwọn fúnra wọn ti wá mọ̀ pé there is something about the anointing of Prophet Shola with their own life. So wọn ò ń fi mí lọ́rùn lẹ̀. Tó bá ti lẹ́ni tí wọ́n ti pè mí, torí pé èmi fúnra mi ti wá mọ̀ wípé áńgẹ́ kí máa sùn kó ti rẹ̀ mí, kí má fẹ́ gbé call anybody. Pẹ̀lú bó ṣe rẹ̀ mí yẹn, máa gbé call wọn, máa kọ́kọ́ pa wọ́n lẹ́rìn, máa kọ́kọ́ bá wọn ṣeré náà kí n tó gbọ́ ohun tó ń sọ. Pẹ̀lú bó ṣe rẹ̀ mí yẹn, tó bá máa fi sọ̀rọ̀ tán, máa ti gbọ́ instruction, sọ pé kó ṣe báyìí, sọ pé kó ṣe báyìí, sọ pé kó ṣe báyìí. Tó bá máa fi ṣe, ìyanu máa dáhùn. Ivie wà lára wọn. Mo láì mo inú mi dùn pé ó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Arábìnrin Ivie yìí kíkọ sọ pé ẹ ibo ló wà, lọ mú pure water, kó da zobo mọ́, kó da kinní kan mọ́, lọ fi gbàdúrà, kinní yẹn máa ní solution lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá máa fi pè mí báyìí, solution máa dé ni. Ẹ o, àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run lè lo wòlíì rẹ bí áńgẹ́lì rẹ. Ọlọ́run lè lo ìkan sì ṣẹlẹ̀ lánàá. Ẹ ò jẹ́ ń sọ testimony yẹn. Ó ṣẹlẹ̀ lánàá. Arábìnrin yẹn ṣe surgery. Surgery yẹn dẹ̀ jẹ́ surgery tó lágbára gan. Ẹ̀jẹ̀ kan ń ya lára ẹ̀ ni, ẹ̀jẹ̀ kan ń ya ni, ẹ̀jẹ̀ kan ń ya ni. Nígbà tẹ́jẹ̀ yẹn wá, tọ́lọ́run wá run àwọn doctor lọ́wọ́, tọ́pàpà arrest situation yẹn, tẹ́jẹ̀ ò ya mọ́. Wọ́n wá ní àdúpẹ́ o, surgery ti wà successful. Wọ́n wá ní the next thing ni pé ó gbọ́dọ̀ so. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní retí ẹ̀, lòun náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórí bẹ́ẹ̀dì, lórí kíni, lórí kó lè so. Ìyàwó mi bá check on náà pé àárí ẹ̀ kíní kíní, òun máa wà lọ hospital ni, òun máa ṣe surgery ni, báwo dẹ̀ ni? Surgery ti lọ, ẹ̀ ṣọ́ọ̀tì discharge kẹ̀, wọ́n lòun gbọ́dọ̀ so. Nígbà tí ìyàwó mi sọ, mo ní so ìso ìso lọ́wọ́ mú kẹ̀kẹ́kẹ́ lọ hospital. Ṣé wọn lè bá so ni? Ẹ wá pè mí, ṣé kò sí alágbàso? Ṣé kò sí alágbàso ni kákọ̀ débẹ̀? Mo lè bá èmi èso kí láti ṣe só lọ́rùn. Ṣé èèyàn lè wà kó bá sọ́sọ́ yẹn kó máa mú mi lọ? Ìyàwó mi ní kí ló tẹ̀ máa ń ṣe ps gan, ó tẹ̀ serious ẹ kí ni gan àlọ́ ní kéèyàn so. Mo ní so. Àwa ló ń pè ní Osondi Owendi. Tó bá gbọ́ nígbà yẹn, Baba Rice, ẹ máa wọ́n ní tẹ́ fi ṣe boys, Osondu Owendi o, Osondu Owendi o. Ìyẹn mi pé ẹni tó sọ ọ ní èso fọwọ́ ní dúró, ó sọ wẹ́dẹ̀ ní dúró, òun náà ń pè ní Osondu Owendu. Ẹni tó sọ pààyàn tó jẹ́ pé o gbóòórùn ẹ̀, o lè dúró. Mo sọ fún yàrá mi ní àwa náà ń pè ní Osondu Owendi. Jẹ́ kí n máa lọ kí lọ́ba. Ó ní, "Please be serious." Ó ní òun dẹ̀ fẹ́ lọ wò ìyẹn lánàá. Mo ń sọ ohun tó ṣẹlẹ̀ lánàá yìí. Ẹ̀yin Òsondù, ẹ̀yin náà wà lórí program yàbí. Kíkẹ́ lọ́mọ Omídìrẹ́ Òsondù, Adéyínká Adéfúnkẹ́ Da Costa Òsondù. Ẹ wá gbé Òsondù Owendi Òsondù. Ẹlòmíì ò gbọdọ̀ júlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì afẹ́ scatter náwọn Òsondù gidi gan. Wọn ìyàwó Wọlé Love yéé, Mothers Lester Supreme Òsondù. Jẹ́ sáré mú testimony yẹn lẹ̀. So wọ́n bá ní òun fẹ́ lọ wò lánàá, kí la máa ṣe? Mo ní okay, tó bá jẹ́ tóní sóní simple one. Mo kàn gbé anointing oil, mo ra bu díẹ̀, bá mi máa gbé anointing oil yẹn, bá mi lọ gbé fún ní hospital. Mo kọ́kọ́ nu anointing yẹn, mo fẹ́ gbàdúrà pé àdúrà wo ni máa gbà sórí anointing oil yìí? Orúkọ Ọlọ́run wo ni máa pè? Ṣé já sozo izo ni máa pè ní àbíọ́lẹ̀ ozondu? Orúkọ wo ni máa pè? Bá mo gbà anointing yẹn, Olúwa, oríṣiríṣi challenge ló wà, wọn náà gbọ́dọ̀ so. Kí ni máa pè sórúkọ ẹ̀? Ṣé já so izozo àbólí ozondu? Wọ́n ọ̀gbẹ́ni, Olúwa, ìyanu ẹ jẹ́ kó ṣẹlẹ̀. N bá sọ̀kalẹ̀ lọ sí living room, n bá gbòòrò fún, máa gbé lọ, máa gbé lọ. Ọlọ́run àwọn oníṣó á wà pẹ̀lú ẹ̀, á rí sósó, á rí ìyà. Mo bá gbé fún. Nígbà dé hospital, ó ṣá ó pẹ́ díẹ̀. Nígbà tó máa fi dé lálẹ́ àná, alpha ó ní à ọmọ Wọ́n ní kò gbọ́dọ̀ mu liquid. Mo ní bàálẹ̀ àìṣe ni òun tọwọ́ bò òróró, òun fi ra lẹ́nu, òun tọwọ́ bò òróró, òun tì bọ̀ lẹ́nu. Alpha ó ní kóun tó kú omi, ó ní àwọn yẹn sómi, àfi fù, àfi fà, àfi ah. Mo ní òzòndó òwe ndù ti lọ warí nìyẹn. Now, anointing oil akọ ẹ fún ní VOA deliverance oil, kò gbé lọ, torí mi mọ nǹkan tí mi mọ orúkọ Ọlọ́run ti máa ẹ mọ̀ pé àwọn situation kan wà, àdúrà òní máa gbà fẹ́ni tí ò rí sóso ẹ àbí máa kọ́ máa kọrin olùzizo olùzizo ní bàbá fi sọ́sì. Mi mọ̀ nǹkan tí màá ṣe, mo kò sá lórúkọ bàbá ọmọ mi mọ́, máa gbé òróró yìí lọ. Kò mú o, torí wọ́n ní kò gbọ́dọ̀ mú liquid, wọ́n kàn fi rá lẹ́nu, fi ìwọ̀nba tó pò mọ́ itọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ó lọ ṣiṣẹ́ níbi tó yẹ kó ṣiṣẹ́ dé. Iṣó bẹ̀rẹ̀ sí ní bọ́ ni. Mo mọ̀ pé tó bá máa fi di àárọ̀ yìí, àwọn dókítà máa ti máa sọ pé please discharge her because a ti fi so kó bá wọn ní gbogbo hospital yẹn. Now, ní moment yẹn, Ọlọ́run lo ìpè mi bí áńgẹ́lì fún ni. Ó lo ìpè mi. Èèyàn kan sì pè mí lánàá tó ń sunkún lórí fóònù. He was so pathetic. Ó ní, "Wọlé Ṣọlá, ó dùn ún bóun ti mọ̀ yín tipẹ́tipẹ́." Mo ní, "Kí ló dé?" Ó ní ẹ̀kọ́ àwọn ní ẹ̀kọ́ kan lórí àlá. Mo ní àṣẹ parí àlá ní last week, ní kí lẹ kọ́ ń bẹ̀? Ó ní ẹ̀kọ́ kan pé àwọn obìnrin tó máa ń fọwọ́ pa ní ojú ara, pé tóbìnrin bá lálàá tó wá rí i pé ọwọ́ àjèjì ẹni tó ń wò rí, ọwọ́ kọ̀ọ̀kan ṣeré pẹ̀lú private part òun, ó lóun máa ń lálàá yẹn dáadáa. Ó ní even nígbà tí ẹ tún ṣètúmọ̀ àlá yẹn gan, ó yẹ kóun ti pè àbí kóun ti send text message wípé òun màmá ń lálàá báyìí, ẹ dẹ̀ sọ implication ẹ̀ wípé máa fi ń ṣe báyìí ṣe báyìí fóbìnrin, pé kì í ṣe nǹkan tó dáa. Ó lóun ignore àlá yẹn. Ó ní but bóun ṣe ń pè ló ń sunkún. Mo ní, "Kí ló dé?" Ó ní ǹjẹ́ jẹ́ mọ̀ pé òun wà nínú oyún 5 months, òun wà nínú oyún 5 months. Ó ní ní òru ìjẹta mọ́jú àná, òun tún lálàá yẹn, wọ́n ń fọwọ́ pa òun lójú ara seriously. Nígbà tó máa fi jí báyìí, oyún 5 months wálẹ̀. Ah, mo fẹ́ lè máa bá a sunkún lánàá. 5 months, just like that. Now, mo ń tà láti sọ fún yín, ó ní ká lóun ti mọ̀ yín tipẹ́tipẹ́ bí wòlíì ayé òun ni, òun á ti ké gbàjarè, òun á ti pariwo pé because àtìgbà tóun ti lóyún lòun ti máa ń lálàá yẹn, kọ́ máa fọwọ́ pa òun lójú ara. Àfìgbà tán fi pí fọwọ́ pa lójú ara lójú àlá, àfìgbà tán fi bọ oyún 5 months tán fi bàjẹ́ márábìnrin yẹn lára. So àwọn nǹkan míì tá à ń kọ́ yín bí ẹ̀kọ́, mo lè pa ẹ́ lẹ́rìn díẹ̀, mo lè mú ẹ lọ́nú àdúrà, mo lè pa ẹ́ lẹ́rìn díẹ̀, mo lè mú ẹ lọ́nú àdúrà. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ yìí, tó o bá dì í mú, tó o dẹ̀ tẹ̀lé, wàá mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ń lò mí gẹ́gẹ́ bí áńgẹ́lì fún ọ. Mo wá sọ fárábìnrin yẹn, mo ní kó nujú ẹ̀, kó má sunkún, torí bó ṣe gbẹ́nu lé tó bẹ̀ sí ń bá mi sọ̀rọ̀, mo ní mo ti gbóhùn Olúwa, Olúwa máa ní oyún mi láìpẹ́, Olúwa dẹ̀ máa gbé ọmọ jókòdùn yìí tó parí. Tóbìnrin yẹn bá wà lórí ètò, mo tún wà aṣọ ẹ̀, bàbá mi ti sọ̀rọ̀, ó ló máa ní oyún mi. Mo dẹ̀ ti sọ fún, mo ní tó bá ti lóyún yẹn báyìí, tó o ti discover, ó ní prayer kan tó máa ṣe. Tó bá ti pé 3 months, ó ní prayer kan tó máa. Mo ní tóyún yẹn bá ti ń gbẹnu lé 5 months, ìwọ sọ fẹ́mi, èmi lèmi bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ tí tó máa fi pé 9 months tó máa fi bímọ. Ẹgbọ́n akakọ̀ máa interpret àlá. Ṣebí last week láì ṣe interpretation of dream, láì mọ̀ pé ẹni tán fi kíní yẹn afflict òun kàn ń wo bí àlá lásán. Ṣèbí kankan fọwọ́ máa pààyàn ni, kankan ṣe kíní kan. Ó ní kan tó ń tiẹ̀ tí ló tiẹ̀ tó ń dùn mọ́ òun, òun wá rò pọ̀ ọkọ òun ni ó ń dùn mọ́ yín. So àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, Ọlọ́run ń lò ó gẹ́gẹ́ bí áńgẹ́lì. Ẹ jẹ́ ká gbàdúrà, time ti lọ. Mi mọ̀ pé time ti lọ báyìí. Ẹ jẹ́ ká gbàdúrà. O fẹ́ fi ọwọ́ agbára Ọlọ́run níbi àdúrà, o fẹ́ fi pe áńgẹ́lì rẹ súnmọ́ tòsí báyìí, o fẹ́ fi pe áńgẹ́lì rẹ súnmọ́ tòsí. Ó yá, sọ tẹ̀lé mi, sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tó máa sún ayé mi síwájú. Ṣó get ẹ̀ báyìí? Ẹ̀yin olóyìnbó mi dà? Ẹ bá mi gbé síta, mo ti nídìí yín báyìí. Mọ̀mí Fáṣọlá, Ṣọlá Dọ́ìlì, kò fọ́ Akíndéwọ̀, kò fọ́ ògbóyìnbó mọ́ bíi ti tẹ́lẹ̀, kò ń sábà type òyìnbó mọ́. Mo ní láti fún òyìnbó, kò fọ́, mo ní láti fún wọn ní òróró ńlá kóyìnbó wọn kó lè padà. Ẹ jẹ́ ká gbàdúrà. Sọ pé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tó máa sún ayé mi síwájú, Olúwa gbé mi pàdé wọn, Olúwa gbé mi pàdé wọn, Olúwa gbé mi pàdé wọn. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tí mo máa bá pàdé táyé mi máa sún síwájú, Olúwa gbé pàdé mi. Olúwa ní kíákíá rán sí mi, Olúwa rán sí mi. So oyin rẹ́rìn àbò ń gbàdúrà má àti kúrò ń bí ẹ̀rín o, àti ń gbàdúrà o. Olúwa rán sí mi, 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 rán sí mi. Áńgẹ́lì bí ènìyàn, Ènìyàn bíi áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bíi áńgẹ́lì tí máa bá pàdé táyé mi máa tẹ̀síwájú. Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi. Jésù Olúwa wa. Ẹ gbọ́, nígbà wo lèèyàn nídìí áńgẹ́lì? When do you need an angel? It is when you are carrying a load that is too heavy for you. Nígbà tí ẹrù kan bá wà nínú ayé rẹ tó tóbi jù fún ọ láti gbé. Nígbà táwọn bùkátà kan bá wà léjìká rẹ, you have some responsibilities that are too tough, too powerful for you to bear. You need to send your children to school, your siblings, your kinikan. Those responsibilities are just too much. And what you are earning is not able to cater for that responsibility. What do you need at that time? You need an angel. Ẹ jẹ́ ká gbàdúrà, sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, alábàárù tí ó bá mi gbẹ́rù àyànmọ́ mi yéè, alábàárù, the burden bearer that will help me to bear the load of my destiny. If you are praying in English, that is the interpretation. The burden bearer, my destiny burden bearer, that burden bearer that will help me to bear, to carry the burden of my destiny. Ẹ jẹ́ ká gbàdúrà, sọ pé ẹ̀mí mímọ́ o, alábàárù ògo tó máa bá mi ru ẹrù àyànmọ́ mi, Olúwa rán sí mi kóṣù yìí tó parí. Àdúrà dà. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, alábàárù tí ó bá mi ru ẹrù ayé mi, alábàárù àyànmọ́ mi, alábàárù ògo mi, ẹni tó máa bá mi gbé ẹrù mi, ẹni tó máa bá mi ru ẹrù ayé mi, ọkùnrin tó máa bá mi gbé, obìnrin tó máa bá mi gbé, Olúwa rán sí mi, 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 Olúwa rán sí mi. In the name of Jesus. Alábàárù tó máa bá mi ru ẹrù ayé mi, in the name of Jesus. Alábàárù tó máa bá mi ru ẹrù ògo mi, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Olúwa rán, rán, rán. Oh God, ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa. Ẹ̀mí mímọ́ o, ọkùnrin tó máa bá mi gbé bùkátà mi, obìnrin tó máa bá mi gbé, tó máa fi fúyẹ́, ẹni tó máa bá mi gbé tírìn àjò mi máa fi yá, Olúwa rán sí mi, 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 Olúwa Jésù Olúwa wa. Let us quickly pray the next prayer point. When do you need an angel? When? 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 When do you need an angel? When there is no one to run to. When there is no one to run to. Ah, bá mi share program yìí. Bá mi share, bá mi share, bá mi share. Mo fẹ́ kó hit 500 kí n tó ṣe tán. Bá mi share, bá mi share word party, bá mi invite. Ẹ gbọ́, when do you need an angel? When do you need an angel? It is when there is nobody to run to. When you have no one to run to. You, oh God, you look at the front, nobody to help. You look at the back, nobody to help. Ah, Wole for you, God bless you. Thank you for being part of this program. Help me to share. When there is nobody to run to, kò sẹ́ni tó máa lọ bá, kò sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́, kò sáláàánú, gbogbo èèyàn kàn complain. Ó wá dàbí ìwọ nìkan láàrin àwọn ọmọ ìyá rẹ. Ìwọ tó o sì ń bẹ Ọlọ́run, ìwọ ló tún wá dàbí local champion. Ìwọ fúnra rẹ gan ò ní, ò ń bẹ Ọlọ́run ni, ṣùgbọ́n láàrin wọn, ìwọ ló tún dàbí local champion. When there is nobody to run to, ẹ jẹ́ ká gbàdúrà, sọ pé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ìrànlọ́wọ́ tó máa yọ mí kúrò ní condition tí mo wà yìí, Olúwa rán sí mi. Orúkọ Ọlọ́run tá a fẹ́ pè òun ní ìrànlọ́wọ́ aláìlénìyàn. Ẹ̀mẹ́ta ló máa pè ó. Help of the helpless, help of the helpless, helper of the helpless. Ọlọ́run, ìwọ ni ìrànlọ́wọ́ aláìlénìyàn, ìrànlọ́wọ́ tí ayé mi nílò tó máa gbé mi kúrò ní condition àìrólóore tí mo wà yìí. Olúwa rán sí mi. Sọ́ọ́ di àdúrà. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ìrànlọ́wọ́ aláìlénìyàn. Ẹ̀mí mímọ́ o, ìrànlọ́wọ́ tí ayé mi nílò, ìrànlọ́wọ́ tí ayé mi nílò, ìrànlọ́wọ́ tí ayé mi nílò tó máa mú mi kúrò ní condition tí mo wà yìí, tó máa mú mi lọ sí àyè tí mo fẹ́. Olúwa rán, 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 rán sí mi. Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi, Olúwa rán sí mi. In the name of Jesus. Olúwa rán sí mi, Olúwa rán sí mi. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, rán àánú sí mi. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, rán ìrànlọ́wọ́ sí mi, rán ìrànlọ́wọ́ sí mi, rán ìrànlọ́wọ́ sí mi, rán ìrànlọ́wọ́. Ah, Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run. Olúwa, agbára mi ti pin, ó yá, dìde ṣe bí Ọlọ́run. You want to tell God, this is I have reached my limit. Ìrètí ti pin báyìí.
Agbára ti pin, mo ti wá kó gbogbo ẹ̀ lé ọ lọ́wọ́. Olúwa, dìde kó o ṣe bí Ọlọ́run. Are you getting it now? Ṣé o máa gbàdúrà yìí? O máa sọ fún Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ o, agbára mi ti pin níbi tí mo bá a dé yìí, agbára mi ti pin, mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe mọ́. Olúwa, dìde kó rán ìrànwọ́ sí mi. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Olúwa, agbára mi ti pin, ìrètí mi ti pin. Olúwa, ní orúkọ Jésù, rán ìrànlọ́wọ́ tuntun sí mi, rán ìrànlọ́wọ́ tuntun sí mi, rán ìrànlọ́wọ́ tuntun sí mi. In the name of Jesus. Olúwa, rán ìrànlọ́wọ́. Olúwa, rán àánú. Olúwa, rán ìrànlọ́wọ́. Olúwa, rán àánú. Olúwa, rán ìrànlọ́wọ́ tuntun sí mi. Jésù, rán ìrànlọ́wọ́ tuntun sí mi. Ẹ̀mí Mímọ́, rán ìrànlọ́wọ́ tuntun sí mi. Olúwa, rán ìrànlọ́wọ́ tuntun sí mi. Máa gbàdúrà yẹn. Ìrànlọ́wọ́ tuntun ni mo fẹ́. Ìrànlọ́wọ́ tuntun ni mò ń béèrè. Ìrànlọ́wọ́ tuntun ni mo fẹ́. Ìrànlọ́wọ́ tuntun ni mo nílò. Ìrẹ́ ìrànlọ́wọ́ aláìlénìyàn, lórúkọ Jésù, Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. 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 Ẹ̀mí Mímọ́ o, ọba áńgẹ́lì àti ènìyàn, ìrànlọ́wọ́ tí ayé mi nílò, táyé mi ò fi sún síwájú, ìrànlọ́wọ́ tí ayé mi nílò, táyé mi ò fi fọhùn òkè, Olúwa, rán sí mi. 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 Ó gbàdúrà yẹn dáadáa. Ìrànlọ́wọ́ aláìlénìyàn, Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. In the name of Jesus. Jésù Olúwa wa. When do you need an angel? When you are sinking deep. Nígbà tó bá dàbí pé èèyàn ti ń rì. When it looks like you are sinking and you are sinking very deep and you are shouting for help and there is no helper. That is when you need an angel. When you are sinking deep. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, sọ pé Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, nawọ́ agbára rẹ jáde. Kòtò má rà láàánú tí mo wà, kòtò má rò olùrànlọ́wọ́ tí ayé mi há sí. Olúwa, mo ti ń rì lọ, nawọ́ agbára rẹ jáde. Olúwa, yọ mí. If you are praying in English, you will shout, "Oh God, my Father, stretch out your powerful hand and bring me out from the pit of no helper, from the pit of helplessness. Lord, stretch out your hand, stretch out your hand and bring me out." Sọ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, thank you, Jesus. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, kòtò má rò lóore tí mo há sí, kòtò má rà láàánú tí mo há sí, kòtò má rò olùrànlọ́wọ́ tí mo há sí. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa, yọ mí, yọ mí, yọ mí, yọ mí, yọ mí. Ẹ gbàdúrà ẹ dáadáa. Ẹlòmíì kò ń sábà rẹ́ni ràn òun lọ́wọ́. Ẹlòmíì kò rẹ́ni ràn òun lọ́wọ́, kò rẹ́ni ṣàánú òun. Gbogbo 2019 kò rólùrànlọ́wọ́. A tún ti wọ 2020 sí, kò tiẹ̀ rẹ́ni bèrè ẹ̀ wò. Ayé ti tẹ ọ̀tá rẹ sínú kòtò kan, wọ́n ń pè ní kòtò má rolùrànlọ́wọ́. Àwọn àkókò yìí ló nílò áńgẹ́lì. When you are sinking deep, you need an angel to bring you out. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, kòtò má rolùrànlọ́wọ́ tí mo há sí, kòtò má rolóore tí mo há sí, Olúwa, yọ mí. Olúwa, yọ mí jáde. Lord, bring me out. Lord, bring me out by your power. Bring me out from the pit of helplessness, from the pit of no helper, from the prison of no helper. Lord, bring me out, bring me out, bring me out. Olúwa, yọ mí jáde. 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 Jésù, yọ mí. Bring me out, bring me out, bring me out. Begin to pray that prayer. Gbàdúrà yẹn dáadáa. The Lord is here because of you. Oh Lord, my Father, bring me out, bring me out in the name of Jesus. In Jesus' name we are praying. When do you need an angel? When do you need an angel? When your destiny has been trapped in the prison of the wicked. When do you need an angel? When your destiny has been trapped in the prison of the wicked. Act of Apostles chapter 12, the destiny of the entire Christianity was trapped in the prison. How did I know? At the departure of our Lord Jesus Christ, he said, "Peter, you are the rock, and upon you I am going to build my church." This same Peter that is supposed to be the rock and the foundation of Christianity was apprehended and imprisoned. Thank God for the effectual prayer of the righteous. What happened? Peter was in the prison expecting to be To be what? To be exterminated, expecting to be killed. But the Bible says, and the Lord sent an angel to Peter that brought Peter out. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, inú túbú tí ayé ti àyànmọ́ mi mọ́. Túbú tí ayé ti àyànmọ́ mi mọ́. Olúwa rán áńgẹ́lì alágbára sí mi kó mú mi jáde. Áńgẹ́lì alágbára tó máa mú mi jáde nínú túbú tí àyànmọ́ mi wà. Olúwa rán sí mi. Oh, begin to pray that prayer. If you are praying in English, shout, "My Father, my Father, send me an angel that will bring me out from the imprisonment of the wicked that my destiny was locked up. My Father, my Father, send me an angel. Send me an angel that will bring me out of the imprisonment of the wicked that my destiny was locked up." Begin to pray that prayer. Ẹ̀mí Mímọ́ o, inú túbú ayé, inú túbú ìjọba òkùnkùn, inú túbú àwọn ọ̀dájú tí wọ́n ti àyànmọ́ mi mọ́. Olúwa rán áńgẹ́lì kan sí mi, áńgẹ́lì tó máa yọ mí, áńgẹ́lì tó máa gbé mi jáde. Olúwa rán sí mi, Olúwa rán mẹ́rẹ̀ tẹ́yà má ṣàyàdàbà. Mo gbọ́ àdúrà kan nísìnyí o, sáré gba eléyìí. Olúwa rán sí mi, áńgẹ́lì tó máa gbé mi jáde nínú túbú tí ayé ti ògo mi mọ́. Áńgẹ́lì tó máa gbé mi jáde nínú túbú tí ayé ti àyànmọ́ mi mọ́. Olúwa rán, rán. In Jesus' name we are praying. Let me give you the last prayer point before I pray for you. Let me give you the last prayer point for this segment as I pray for you and we close the program. Listen to this. The Lord told Moses, He said, "Go and tell Pharaoh, let my people go, let my people go, let my people go." Pharaoh said in Exodus chapter 5, he said, "Who is that your God? I don't know that God. Neither will I allow these people to go because they are my slaves." Listen to this. When it was time for the people of God to be rescued, you know what the Lord did? The Lord sent an angel. Hey, yeah. Ọlọ́run áńgẹ́lì kan tá à ń pè ní áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀. Áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀. The Lord sent an angel to the camp of Pharaoh, to Egypt, and that angel slew, it slew all the firstborn child of Egypt. Ah! Nígbà tí áńgẹ́lì yẹn tó wọlé wọn tó weak gbogbo wọn, kíá ni Fáráò sọ pé kán máa lọ, kán máa lọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Agbára tó so mí mọ́lẹ̀ bí ẹran, agbára tó ní mi ò ní lọ, Olúwa rán áńgẹ́lì mùjẹ̀mùjẹ̀ kó lọ ṣèdájọ́ wọn. Ẹ̀yin olóyìnbó, ẹ lọ interpret ẹ̀, torí èmi ò mọ bí ń ṣe interpret eléyìí. Agbára tó ní mi ò ní lọ, agbára tó ní mi ò ní débi ayọ̀ rẹ, agbára tó láyé mi ò ní tẹ̀síwájú, Olúwa rán áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀. Ayayayaya, áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀, Olúwa rán síbẹ̀ kó ṣèdájọ́ wọn. Àdúrà dà? Ẹ̀mí Mímọ́ o. Ẹ̀yin olóyìnbó yìí dá, ẹ gbé jáde, mi ò mọ bí máa ṣe interpret yẹn o. Ẹ̀mí Mímọ́ o, agbára tó ní mi ò ní lọ, agbára tó láyé mi ò ní tẹ̀síwájú, agbára tó ní mi ò ní jẹ́èyàn, agbára tó ní bí màá ṣe bá kúrè, Olúwa rán áńgẹ́lì kan jáde. Màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, ó yá, ó yá, lọ ṣèdájọ́ wọn. In the name of Jesus, every power that says I will not move forward, every power that says I will not progress, Lord, send an angel, an angel with blood sucking sword, the angel with blood sucking sword, send it to the camp of the enemies so that I may receive my freedom. In the name of Jesus, angels with blood sucking sword, angels with blood sucking sword, Lord, send it to the camp of my enemy so that I may receive my freedom. In the name of Jesus. Agbára tó ní mi ò ní lọ, agbára tó ní mi ò ní rọ́nà lọ, agbára tó ní mi ò ní tẹ̀síwájú, agbára tó ní mi ò ní débi ayọ̀ mi, níbi tí wọ́n ti kóra wọn jọ pọ̀, tó ní mi ò ní jẹ́ èèyàn, tó ní mi ò ní dolómìnira. Ẹ̀yin èèyàn yẹn, fi eléyìí kún o. Agbára tó fẹ́ kí n kú sóko ẹrú, ṣó o máa gbàdúrà yìí? Afẹ́ agbára tó fẹ́ kí n kú sóko ẹrú, ó yá, tún fi eléyìí kún. Agbára tó sọ pé báyìí ni màá ṣe bá kú, màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, ó yá, ó yá, lọ ṣèdájọ́ wọn. Olúwa rán áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀, ó yá, kó lọ mú ẹ̀jẹ̀ wọn, ó yá, ṣèdájọ́ wọn. Áńgẹ́lì onídàá mùjẹ̀mùjẹ̀, ó yá, lọ ṣèdájọ́ wọn. Angels with blood sucking sword, yìrì yáyáyáyáyáyá, ó yá, ó yá, ó yá, ó yá, go and judge them in the name of Jesus. Níbo ló ti so mí mọ́lẹ̀? Àwọn wo ló ní mi ò ní rọ́nà lọ? Àwọn wo ló ní mi ò ní ṣe rere? Màlẹ́kà onídàá mùjẹ̀mùjẹ̀, ó yá, lọ ṣèdájọ́ wọn. In Jesus' name we are prayed. In Jesus' mighty name we have prayed. In Jesus' name we have prayed. I want to pray for you.
We are on the segment that is called Fastest Fingers. And that is the last segment on this daily program. Fastest Fingers. Fastest Fingers. To the glory of God, we are on a 40 days fasting and prayer. And today is the 17th day. Glory to God. By Friday, we would have reached the halfway. Friday will be the 20th day of this fasting. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ̀rù àwẹ̀, a ti fẹ́ ṣe tán, a ti fẹ́ mú number 20. First half ti fẹ́ kọjá lọ, a ti fẹ́ bẹ̀rẹ̀ second half. To the glory of God, this is the 17th day of our 40 days fasting and prayer. It is gradually going to an end. Will you begin to type your amen? I want to pray for you. Yes. The anointing is so powerful right now, and the authority is so sharp. This is an authority that has been soaked in 17 days of fasting and prayer. Tí n bá gbàdúrà fún ẹ láwọn àkókò yìí, Ọlọ́run má dá òtún ẹ̀. Ẹ o, àwẹ̀ tá à ń gbà ní ministry yìí, ó pé 17 days tí mo ti ń béèrè àṣẹ tuntun àti agbára tuntun. Mo fẹ́ dán wò nínú ayé àwọn tó lè tẹ àmín. Máa tẹ, rí wípé anybody ò tẹ àmín jù ẹ lọ. Make sure that you type the most amen on this platform today as I release this authority on this 17th day of our fasting. And I have a reason for talking about 17 repeatedly. Today we discussed about Joseph. The Bible says when Joseph was 17, the Lord showed him the vision of his destiny. But at the age of 17, he was arrested in order for the destiny to be truncated. I authorize by the authority of Jesus on this 17th day of our 40 days fasting, every power that has apprehended you, every power that has arrested you, I authorize by the authority of Jesus, let the fire of the Holy Ghost begin to consume them. Fire of the Holy Ghost begin to consume them. Every power that says you will not fulfill destiny. On today, the 17th day of our fasting and prayer, I am using the covenant of number 17 to authorize into your life every power that says you will not fulfill destiny, every power that says you will die in this condition, let the fire of the Lord consume them, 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 consume them. Fire of the Lord, consume them. Fire of the Lord, consume them. In the name of Jesus. At age 17, Jacob made the garment of many colors for Joseph. He already made that garment of many colors because he loved Joseph. But at the age of 17, they took that garment from him. I decree there is a garment of honor on you. There is a garment of blessing or breakthrough on you. Every power that is determined to rid you of your garment, every power that is on assignment to remove that garment from your neck, I decree, let the fire of the Lord consume them. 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 Joseph would have been lost in the wilderness and he would have died. He would have been killed by wild animals. But the Bible says in Genesis chapter 37 from verse 14, Genesis chapter 37 from verse 14, that God sent a man to his rescue. And I told you by biblical exposition that that was not just a man, that was an angel. The angel rescued Joseph from dying in the wilderness of this world. I authorize by the authority of Jesus, as you are typing amen and you are saying amen, maybe you are at your job and you cannot type, or maybe you are driving and you cannot type. As you are saying amen repeatedly and as you are typing amen repeatedly, I authorize by the authority of Jesus, the angel that will bring you out from the wilderness that you are lost. Ah, yeah. Go and encounter that angel.
Go and encounter that angel. Go and encounter that angel. Go and encounter that angel. Go and encounter that angel. The angel that will give you direction out of the wilderness of this world. Màlẹ́kà tó máa fún ẹ ní ìtọ́sọ́nà tó máa fi jáde kúrò nínú aginjù táyé rẹ̀ há sí. The angel that will give you direction out of this wilderness that you are lost. Go and encounter that angel. Ayayayayayaya. Condition tó wà lọ́wọ́ yìí, ipò tó wà lọ́wọ́ yìí, àyè tó wà lọ́wọ́ yìí, ènìyàn bíi áńgẹ́lì, áńgẹ́lì bíi ènìyàn tó máa yọ ẹ́ jáde kúrò nínú ipò yẹn, tó máa yọ ẹ́ jáde kúrò nínú condition yẹn, tó máa fi já sí gbangba, tí wọn náà máa jẹ́ èèyàn. Ó yá, lọ pàdé ẹ̀. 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 You are going through a kind of session of no direction in your life. Ó ń la àkókò kọjá nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ó tiẹ̀ mọ̀ yìí tó kàn láti ṣe. Ó mọ̀ gbèsè tó kàn láti gbé. Ó ti ń sú ẹ lọ torí kò sáláàánú, kò sólùrànlọ́wọ́, kò sẹ́ni tó máa lọ bá. Ṣùgbọ́n gbọ́ eléyìí, as the Lord liveth, áńgẹ́lì tó máa yọ ẹ́ jáde kúrò ní condition tó wà yẹn, áńgẹ́lì tó máa fún ayé rẹ nítumọ̀, ó yá, go and encounter that angel. In the name of Jesus, the Lord will send you that angel that will transform your life. So shall it be. In Jesus' name we have prayed. Amen. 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 In Jesus' name. We give God all the glory for today's program. It was full of mysteries and the power of God. And I want to encourage you to ensure that you listen to this program over again. I am going to do the same, as a matter of fact. So I am encouraging you to listen to this program over again. It was full of mysteries and revelation that will move your life forward. It was full of prophetic utterance and authority that will give your life true meaning. So I am encouraging you to listen over again. And if this is your first time being with us on this program, I would like you to like this page. I'd like you to follow this page, and I would like you to turn on your notification so that anytime we come online, this program is every morning, 7 a.m. to 8 a.m., sometimes 8:30 a.m. Every morning, Monday to Friday. That is how we meet and enjoy the glory of God on this program. So if this is your first time, I encourage you to like our page, follow our page, turn on your notification. We are also on YouTube. You can go on YouTube, Prophet Shola Odubowale, and subscribe to our YouTube channel. And as you join us in various prayer platforms that we have, may you have a testimony that will give your life a new meaning in the name of Jesus. Shall we please shout seven hallelujah to appreciate God for the blessings that we have received today? Seven hallelujah. One to go. Hallelujah, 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 hallelujah. Thank you. God bless you and have a blessed day ahead of you. I won't be receiving phone calls today. I only receive phone calls for prophetic direction and counseling only on Mondays and Wednesdays. Mondays and Wednesdays from 11 a.m. to 4 p.m. Yes, I have decided to give that time out unto God and to humanity. I have decided to release that time and submit myself unto God and unto humanity. So if you want prophetic guidance, prophetic counseling, or you want special prayer, you want direction or advice, it is always every Mondays and Wednesday, 11 a.m. to 4 p.m. Eastern Time. If you are calling from Nigeria, that is 5 p.m. to 10 p.m., I think, in Nigeria. So I may not be able to receive phone calls today as I am on my way to my job right now. I am on my way to my job. So if you call me and I'm unable to pick your phone, probably I am already working at my job. God bless you. The Lord bless every one of us, and it shall be well with us. See you tomorrow for another wonderful edition of this program. Bye bye.